Dáadáa ni.
Mọ́mí ọba ń kẹ́. Àtàárọ̀ ni mo ti ń kọlẹ̀kùn sàlẹ̀ ọ̀nà yìí náà. Mo dẹ̀ ń kọlẹ̀kùn kọlẹ̀kùn ẹ̀dẹ̀ dá mi lóhùn.
Má bínú, kì í ṣe pé mi fẹ́ dẹ́ lóhùn. Ara ẹni ọba ń kẹ́ òun ni ò yá. Òun ni mò ń tọ́jú ṣe gbogbo ẹ̀.
Ara ẹnu bá ń kẹ́ òyà kẹ́. Ẹni tí mo rí láàárọ̀ yìí.
Ara ẹ̀ ò yá. Òun ni ò jẹ́ tèmi gan lọ sí ṣọ́ọ̀bù rárá.
Ah ah,
Mi ò lọ ṣọ́ọ̀bù, ara ẹ̀ ò yá.
ó tó àbèrè.
Ebó òun lórí.
Ṣé òun ló wá ń gbọ̀n báyìí?
Bó ṣe ń bọ̀ nìyẹn o, látòru láti kò sí.
Ah, ẹ mọ́mí ẹ̀ bá dẹ̀ gbé lọ sí hospital kẹ́ lè treat ẹ̀ kára ẹ lè wà okay now.
Hospital. Bó mo ti fẹ́ mú ti fẹ́ kó lọ. Bí bá rówó ti máa kó lọ sí hospital, máa fi sanwó ilé bàbá ẹ̀.
Ah, ẹ wò, ẹ̀mí jowó lọ. Tẹ́ni owó bá wà lọ́wọ́ yín báyìí báyìí, èmi máa advice yín pé kẹ́ gbé ọba ń kẹ́ lọ sí hospital, kẹ́ kọ́ treat ẹ̀, tó bá wà okay, ẹ máa sanwó anytime tẹ́ bá ní now.
Kò tiẹ̀ sówó lọ́wọ́ mi ni, ṣùgbọ́n mo ti ṣe àgbo. Àgbo lásì.
Àgbo bá wo mọ́mí, àgbo lè ṣe é. Ẹ má bẹ̀rù pé bí a torí daddy, èmi mọ bí mi ṣe lè convince daddy, mo máa bá wọn sọ̀rọ̀. Kódà wọ́n lè fún yín lóṣù 6 sí. Oṣù 6 tí a máa lò lọ, wọ́n lè ní kẹ́ má sanwó mọ́.
Kò sí náà nígbà tí mi ò lọ bí ọjà, ṣé mo ti fẹ́ rówó? Àgbo yẹn náà ni mo sè fún wọn ní táífọ́ọ̀dù ni.
Mi ò náwó dání báyìí. Èmi náà náwó lọ́wọ́ báyìí ló ṣe nǹkan tó ṣẹlẹ̀.
Ó ṣe ọkọ mi.
Àmọ́ mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi Dẹ̀yìndé torí ó ní iṣẹ́ kan tí màá fẹ́ jọ ṣe. But wọ́n sọ fún mi pé píkà kú. But by now mi mọ̀ ó yẹ kí wọ́n lè ṣe solution sọ̀rọ̀ píkà yẹn. So ẹni àmọ́ tó bá wọlé sí mi lọ́wọ́, èmi náà máa get back sí. Ọmọ gidi lọ́ba ń kẹ̀, ọmọ tí mo fọ́ fún gan ni. Tó bá jẹ́ àǹtí Ọbátọ́lá yẹn ni, ọlọ́mọ á jẹ. Ah, ọmọ gidi dẹ̀ lọmọ yìí o.
Ó bá mi bẹ dádì jọ.
Mo fọ́ fọ́mọ yẹn gan ni o.
Ṣáà bá mi bẹ dádì o.
Ọ̀rẹ́ kò sí wàhálà mọ̀, kò sí wàhálà, kò sí wàhálà.
Dáadáa ṣó ti gbọ́. Ó ṣe, ó ṣe o, ó ṣe.
Ẹ take care.
Jáde kúrò nínú ilé mi jọ.
Sunday, ó tì mí jáde kúrò nílé ẹ.
Tó bá tún padà pé orúkọ mi lẹ́ẹ̀kan sí, ilẹ̀ á ga jù ẹ lọ.
Sunday, ìwọ kíní burúkú yìí, ó ń tì mí jáde kúrò nílé ẹ. Kẹ́mi fi lé tiẹ̀ sílẹ̀. Kí ló jẹ́ náà, Sunday? Kí ló jẹ́?
Do I want you to listen to me? Mo ní pé mi ò ṣe mọ́, ṣé dandan wà bẹ́ẹ̀ ni? What's wrong with you? Mo sọ wípé mo fẹ́ rí ẹ nínú ilé mi mọ́. Is it by force? Ṣé tó bá ní pé òkè o, egun bàbá ẹni fẹ́ jó, tó bá tún ní pé kò jó mọ́, ṣé ìjà wà bẹ́ẹ̀ ni? Mo ní mi ò ṣe mọ́, and never you in your life set your filthy legs in my house again.
Ó ṣe mọ́. Sunday.
Ṣó gbọ́ mi?
Hey, Sunday. Sunday ọmọ àti yá wẹrẹ. Mi ò lọ anywhere. Ah, ìkí yẹn náà ni.
Dúnà, kí ló ṣe ẹ́ náà? The thing is, I don't want you again. I don't want you in my life again.
Bùdá mi, bùdá mi, mi ò láì bẹ̀ ṣe ń ṣe. Ẹ wo bẹ ṣe ń pariwo lérí à. Ṣé fẹ́ jẹ́ káwọn neighbors wa máa gbọ́ ni? Ẹ wo bẹ ṣe ń bá wọn sọ̀rọ̀. Kò dáná, obìnrin ní mí náà. Ṣé tó bá jókùnrin kan lówó ata tó wùwà báyìí sí mi, ṣé inú yín máa dùn sí? Ah, bùdá mi, mo dẹ̀ mọ̀ yín o. Mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe. Tó bá jókùnrin ló ṣe irú nǹkan tẹ́ ṣe tó ṣe fún mi, mo mọ̀ pé mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe.
Wo, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Listen to me. Sórí kó tó di pé mo fẹ́ baby ẹ, mo mọ bí mo ń fowó ṣeré nígboro. Mo mọ bọ́ yẹn ń kó mi jẹ nígboro. Mo mọ bọ́ yẹn ń gbé fún mi nígboro. Mo tún wá dé èèyàn tó jẹ́ pé ń sìn. Mo ń béèrè, mo ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. She's a bad luck in my life.
Ah,
And I said I don't want you again. Please leave.
Sunday, ìwọ. Ó tì mí jáde kúrò nílé ẹ. Sunday, ìwọ tì mí jáde kúrò nílé ẹ.
Ẹ̀sọ́ fẹ́ fọ́ gún mi lójú ni.
Tí bá fọwọ́ gún ẹ lójú kan, kí
Ẹ calm down, bùdá mi, ẹ calm
Ṣé fẹ́
ló fẹ́ ṣe?
down, ẹ
fọ́ gún mi lójú ni?
Kí ló fẹ́ ṣe?
calm down. Ẹ wo Àǹtí Tọ́lá, Àǹtí Tọ́lá, Àǹtí Tọ́lá,
You know what?
Sunday, get your hands off me!
Àǹtí Tọ́lá.
Ìwọ tún fọwọ́ kàn mí ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Fi sílẹ̀, má dà wọlé lọ́jọ́.
Ẹ fi mi ẹ fi mi lẹ̀. Ẹ wo, ẹ̀yin mo tẹ̀, ẹ wo, ẹ má bínú jù. Mo máa bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah! Ìyà jẹ mí.
Please, I'm begging. Ẹ ó ti tó, bọ̀dá mi, mi láìpẹ́. Please, I'm really, really sorry. Please, I'm sorry. I'll speak with him, please.
Wàá rí.
Mi ò like ẹ o.
Friend, what's your.
Mi ò like ẹ o. Tó bá jókòó ló ṣe báyìí sí mi, ṣé ni yín máa mo dẹ̀ mọ̀ yín o. Mo mọ̀ yín o.
Ṣé o mọ nǹkan tó máa ṣe? O mọ nǹkan tó máa ṣe?
Ẹ fi mi sílẹ̀.
Bóyá kó o kẹ́rù ẹ̀ kó o tẹ̀lé, kó o máa tẹ̀lé lọ.
Ẹ bá kúrò fún yẹn, fi mí lẹ̀.
Bánkẹ́, ah, látàárọ̀ tí mo ti jáde, ṣì ń gbá báyìí mi ò rí gbà lọ́wọ́ anybody.
Àǹtí mi.
Eh? Everywhere tí mo lọ pé òkè ilé promise mi lówó, ẹ kò sówó wá lọ́la, kò sówó wá lọ́la. Ọjọ́ ọ̀la fẹ́ ṣe léyìí dá. Ìtìjú yìí ti pọ̀ jù o. Bánkẹ́, landlord dẹ̀kẹ̀rẹ́, àwọn máa pariwo síyàn lórí ń pé èèyàn tí sanwó ẹ̀. Kí la fẹ́ ṣe báyìí?
Àǹtí mi, ẹ wò, ẹ ti ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀gá lálọ́ ti rán ọmọ wá o.
Ó ti rán wọn wá. Yé, kí ló wá ṣẹlẹ̀?
Ọpẹ́lọpẹ́ àbúrò ẹ̀. Ó jọ mí lójú lénìí. Ọ̀ ìṣe ni bó ṣe gbọ́ wípé ọmọ bàbá láńlọ́ọ̀dù ní báyìí. Àbúrò ẹ̀ bá sọ fún mi pé kí n wọlé kí n sáré lọ máa ṣọ wá kí n má ì tí ì lọ sílẹ̀kùn. Ló bá sùn sórí iṣẹ́ à, ó ní kí n daṣọ bò wọ́n. Èmi rí irú dírámà yẹn rí.
Kí ló wá ṣe?
Làbúrò ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Ló ń gbọ̀n.
Ọmọ láńlọ́ọ̀dù bá wọlé. Bọ́mọ láńlọ́ọ̀dù ṣe rí báyìí báyìí. Ha! Kí la wá ń ṣe sílẹ̀ yìí? Kí n gbé lọ sí hospital. Mo ní kò sówó tí màá fi gbé lọ sí hospital ni.
Pé tí n bá rówó gan-an, màá kó fún ẹ, kókó fún bàbá nígbà náà. Àwọn ní ẹ̀mí jowó lọ, ó ní kí kọ́kọ́ tọ́jú ẹ̀ ní ẹ̀bọ́n náà bá rówó òun tó bó ṣàṣe lọ ní pé tóun bá délé, òun á sọ fún bàbá òun pé kí bàbá òun yìí ṣe sùúrù fún wa. Ó ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀. Ah.
Ah, Ọlọ́run pa, Ọlọ́run pa, ṣàánú wa o. Ah, Bánkẹ́, màámi.
Káṣáwa bá ṣe máa san owó yẹn náà ní kókó báyìí.
Hey, hey. Ọlọ́run á jẹ́ ká sán o, Ọlọ́run á jẹ́ ká sán o.
Àmín, ìyẹn ní kókó. Ẹ kàn rìnrìn ìyà kiri látàárọ̀ tẹ̀tí kó mi léyìí. Mo ń lọ sí ṣọ́ọ̀bù, mo ṣe pé ẹ bá mi lọ sí ṣọ́ọ̀bù, ẹ tún fi gbogbo onú lélẹ̀ jákujàku. Èmi mo tún dé ni mo ti ń túnú lé ṣe. Ìrìn ìranù, ìrìn òṣìwò lẹ́rìn kiri bẹ́ẹ̀ kúkúrú ò tiẹ̀ gbọ́ èyí dóńgó kọ́ ò ní làákàyè.
Mọ́mí, ẹ má bínú.
Ẹ má wulẹ̀ bẹ̀ mí pé kí má bínú, kí má bínú, kí má bínú. Ẹ kẹ́ máa wùwà kan náà, ká máa sọ fún yín, ká má gbọ́. Kí lẹ̀ wá kiri lórí títì? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ bá ká? Ẹ sọ tẹ̀ wá kiri fún mi. Èyí tó bá yẹ kó ṣe kẹ́ ṣe ẹ̀ ní ṣe, àsìkò tó yẹ kẹ́ ṣe nǹkan ẹ̀ ní ṣe nǹkan. Ẹ jọ má pa mí o, torí mi kàn mo pàyà mi. Àsìkò tí ó tó fún ìyá mi lọ́lọ́jọ́ mu lọ. Ẹ gbọ́nú tọ̀ rí o, àbẹ gbọ́nú ìwé tọ̀ pé mi mo pàyà mi ni. Kọ́mọkọ́ má pa mí o.
Ẹ mọ́mí, ẹ má bínú náà, ṣùgbọ́n a ti ń bẹ̀yìn látẹ̀ǹkan.
Ṣé tí n bá bínú náà nǹkan kí n lọ pokùnso ni?
Ẹ má bínú, mọ́mí.
Mọ́mí, ẹ má bínú.
Mọ́mí, àṣà ti ń bẹ̀yìn látẹ̀ǹkan, ẹ má bínú, ṣẹ́ gbọ́.
Kò burú, mo ti gbọ́ o.
Ẹ ṣe máa. Ẹ mọ́mí, kí ló wà nílẹ̀? Ebi ń pa wá. Kí ni ẹ máa?
Ojú òtì ẹ̀ ń béèrè oúnjẹ lọ́wọ́ mi. Ebi ìlọ́tẹ́lọ yẹn máa pa yín, ẹ máa pe bí sùn ni. Tèmi nìyẹn.
Kí ni wọ́n tí mẹ́jà lọ dáná fún mọ́mí?
Ẹ ò dẹ̀ lọ dáná. Mọ́mí, mọ́mí, ṣàkàrà yín pọ̀.
Kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé yín, yóò yé.
Now you're going one, two. Ẹ má ti ṣe after one, two, three. Are you ready? One, two, three, go. 2, 3, 4, 5, 6,
Ìgbà wo gógógógógó lè fẹ́ ká débẹ̀?
9, 10,
Ẹ wo lọ́ṣọ̀ lẹ pè lóòótọ́, àmọ́ ìgbà wo náà máa bẹ̀rẹ̀ kò mọ́?
7, 4, 3, 2, 1.
Báwo bá ti tètè bẹ̀rẹ̀, báwo bá ti tètè bẹ̀rẹ̀ sọmọ lórúkọ láago 3, wàhálà ni o. Àwa níbi tá à ń lọ o, ibi tá à dẹ̀ ń lọ ilẹ̀ má ṣú bẹ̀bẹ̀ la fẹ́ gbà wá dé. Wọ́n dẹ̀ máa retí wa ń bẹ̀ náà. Ẹ ṣé gan kẹ́ tètè gẹ̀ bá ti ká mọ̀ bàtà fẹ́ kúrò bẹ́ẹ̀ o. Thank you so much, God bless you. Mo really appreciate yín pé ẹ máa ń patronize wa jọ. Ẹ ṣé gan. Àwọn ọmọ tó yéké bu àbí àwọn tó yéké, àwọn ọmọ tèmi ò kì í ṣòṣì. Ẹ máa wá yẹn síwájú ni, a máa tètè débẹ̀. Ẹ ṣé. Pẹ̀lẹ́ ọmọọṣẹ́, ìwọ lóyún ni? Ṣé ó lóyún ni? Wọ́n ní kò gbẹ́sẹ̀ òjì báyìí, ò ṣe gbáyìí, ò ń gbẹ́sẹ̀ má bẹ́ àbí bákan ó rẹ̀ yìí. Gbé kó gbé kó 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 gbé kó ẹ tani fóònù ẹ̀ dùn tani.
Tani fóònù ẹ̀?
Ha, má wọ ọmọ bí èpìyà yìí, o tún bí mi pé tani fóònù ẹ̀ rí àbí bẹ́ẹ̀ kọ́, kó tó ṣojú bí àfi tí ò tí ì mọ́lẹ̀ tán. Ó yá, mú fún mi. Mo ti sọ fún yín, mo ti ní àbẹ́ ìkíta wà yìí. Bọ́ síbí. Ó gbàgbé fóònù sápò. Ọjọ́ mi tó bá tún ṣèrú ẹ̀, torọ́ ọjọ́bọ̀ gidi ni o, torọ́ ọjọ́bọ̀ tó fẹ́ gbẹ̀kọ́ ni. Bámú yóò pè wá ṣe yàtọ̀ bí o lo iPhone bí ẹ dàrú gbẹ ilé èkó mọ bí o máa tọ́jú ẹ̀ sí. A máa kúkú kọ́ yín kọ́ yín náà, kò sí láàkàyè lórí yín. Kó tó gbà fóònù lọ́wọ́ mi ó di December 31st. Ní òpè. Òun lolúwẹ̀ halẹ̀ kó o fẹ́ nù ẹ̀ ní ọ̀nà ẹ̀ mọ́ yìí. Gbogbo èrò ọkàn wọn á má dàbẹ̀ ní pé olúwẹ̀ èrò nǹkan kan pẹ̀lú ẹni àbò ní nǹkan tó wà lọ́kàn. Èmi ò ṣerú ọ̀gá bẹ́ẹ̀ o. Ìránṣẹ́ Ọlọ́run ni mí létà o. Ní ìlànà.
Tún ṣòṣì ń bí tí mi bá kó yín nígi, tí mi ò bá kó yín nígi, kẹ́ pè mí lórúkọ mi.
Sorry, sir.
How many types of stage do we have?
Three, sir.
Three, sir.
How many?
Three, sir.
Can you mention them?
Yes, sir.
So.
The arena stage, sir.
The arena stage.
Yes.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ẹ pàtẹ́wọ́ fún un. Kí ni kejì o?
Excuse me, sir. Trust stage.
Frog stage.
Trust stage.
Bí gbọ́.
Trust stage.
Ìwà yẹn pọ̀ tí dẹ̀ ń fòyọ́nú ẹnu ẹ, tí ó ń fòyọ́nú ẹnu ẹ. Trust stage. Lódo níranù. Ìgbà tó yẹ kán mọ̀ gbogbo ẹ̀, kán pè dáadáa, kó wà accurate, kán wà articulate, wọn ò ní lọ. Ẹgbẹ́ kìíní náà máa sá mọ́ kiri, wọ́n máa lo iPhone, wọ́n máa lo iPhone. iPhone tẹ́bi tí mo jọ̀gà wọn ò rà, òun náà máa rà kiri, àmọ́ ẹni tó rà fún yín. Ẹ àánú yín ṣe mí. Ṣọ́ọ̀ṣì àbọ̀gbà. Ṣọ́ọ̀ṣì àbọ̀gbà. Mi gbọ́. Mi ó ṣì ó gbà. Ó gbà ó ṣì. Orí yín ò pè. Tó bá gbà ẹ́, pàtẹ́wọ́ fún un. Kí ni kẹta?
Sir. Propaganda stage, sir.
Wọ́n propaganda bàbá, wọ́n propaganda bàbá ẹ̀.
Owó jóná.
Propaganda stage. Orí ẹ̀ ò pè. Propaganda kan explosion ni. Kí ni kẹta, ta ló mọ̀? Ó yá sọ jàre, ọmọ gidi. Alálàáfíà ọmọ ọmọ rẹ̀. Ó yá sọ. Ah. Yorùbá. Ah. Kíní tí iṣẹ́ mọ́ ẹ lára. Àbí ọpọlọ tó ní tẹ́lẹ̀ náà ọ̀tọ̀ níbi tọ́pọlọ ẹ wà. Pro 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 ló ń pè orí kankan pè jálẹ̀. Asọ́sọ́sọ́sọ́sọ́ ò lè gbọ́. Ẹ̀yin mọ́tò náà tí máa máa mú ẹ lẹ́yìn èrè àzà. Ẹ máa nílé yẹ ẹ tí lọ. Márúwá lè máa máa lé mú. Ọ̀dọ́ bọ̀dà lẹ́dẹ̀ lọ òǹrè. Ẹ pé prọ́ǹtì. Àbí bẹ́ẹ̀ kọ́, ó bá ẹ lọ. Àgbọ̀gbọ̀ ó bá ẹ lọ. Téèyàn ò bá kó gíbu ẹ̀ sìn, gbogbo èrò ọkàn àwọn èèyàn ní wípé wọ́n ti lu ẹ̀sẹ̀ jẹ̀rí àṣà. Ẹ́ mo lu ẹ̀sẹ̀ jẹ̀rí. Mo tọrọ ẹ̀jẹ̀ rí rí. Ọmọ gidi wo ló wà bí tó mọ̀ jáde? Mi gbọ́.
Proscenum stage, sir.
Proscenum stage ẹ pàtẹ́wọ́ fún un. Tó o bá wà ní rí àṣà yìí, tó o bá fọkàn sí nǹkan tó ń ṣe, báwo ló ṣe fẹ́ lú ọjọ́ iwájú ẹ̀ nígbà tó o bá débi ńlá tán táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wù ẹ́? Púpọ̀ nú àwọn èèyàn yín tí wọn ò pass through nǹkan tẹ́ ń pass through lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, nígbà tí wọ́n bá di star tán, àwọn ni wọ́n máa ń ṣèṣekúṣe o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní misbehave nígbà tí wọ́n go through tẹ́ ń go through. Ẹ ti wá go through ẹ̀ rè, ẹ fọkàn sí tẹ́ ń ṣe kẹ́ ẹ bá lè dín ńlá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní ṣẹ́ ń wẹ́lẹ́, ṣẹ́ ń wẹ́lẹ́ o, ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé égbè.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
A ní ṣẹ́ ń wẹ́lẹ́,
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
égbè.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
Over.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
Ẹ̀dùn bẹ́ẹ̀ o. Wá.
Ọ̀gá.
Dáre ní à. Má bọ̀ bí wọ́n bá fà lọ́wọ́ síwájú jọ. Ó yá bọ́ síbi jẹ́ mi fà lọ́wọ́ wájú, fà lọ́wọ́ wájú. Fà lọ́wọ́ wájú lọ. Bà ní kọ̀kọ́sọ̀ kó lọ fà lọ́wọ́ wájú bá ń gbé olóṣì. Tó o bá gbára dúró, gbogbo tó wọ́n mi ń gbá yẹn, màá kúkú gidi ni. Ìwọ fà lẹ́sẹ̀ bí. Fà lẹ́sẹ̀ sókè. Orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀ yóò pè. Ẹ́ ó lè wà bí mo gba fóònù lọ́wọ́ èèyàn kan, ìwọ́de mọ̀ pé fóònù ìwà lápò ẹ̀ gbẹ̀jẹ̀, ó lè dákẹ́ síbẹ̀.
Fún mi fóònù ọ̀hún. Ah, Jésù, túbọ̀ fóònù tí wọ́n tún lò. Ríazà lẹ́yìn ọmọ ìdẹ́ ń wá. Àbí? Ẹ̀rí nǹkan tí màá fojú gbogbo yín rí pátá. Ẹ̀rí. Kí gbogbo yín tó gbà fóònù lọ́wọ́ mi ó di December 31st, orí yín ò pé. Ní rádaràda ọmọ. Ó yá sẹ̀mí wà gbélé yìí, kíkejì gbé ti bí. Wọ́n mi léyìí bẹ́ẹ̀. Ó yá mò ń gbọ́.
Ire wá mi wá. Ire wá mi bọ̀. Àtúntò àtòsí ẹlẹ́tí ń kọ́rẹ́ wọlé.
Ó lè rẹ́rìn kó jó.
Ire wá mi
Fẹ̀yìn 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 fẹ̀yìn.
Ire wá mi wá. Ire wá mi bọ̀. Àtọ̀tún àtòsì ẹlẹ́tí ń kórè wọlé. Ire wá mi bọ̀. Ire wá mi wá. Ire wá mi wá. Àtọ̀tún àtòsì ẹlẹ́tí ń kórè wọlé.
Òjò dẹ́kun dẹ́kun.
Ire wá mi
Àbí kí ló ń ṣe?
Ire wá mi wá.
Ó ní wẹ́lò. Kí lẹ fẹ́ rà? Wọ́n ń tó gìnbí o. Ní ìgbọ́. Ẹ fẹ́ rà papò. Kí n má bínú. Kí n má bínú. Àǹtorí ọjà jà ọjà níta ló jà lẹ́kùnlé òun. Wá sẹ́ni tó máa ń wò tó máa ń wò wọ́n ni. Ìwọ fúnra rẹ mọ irú ìfẹ́ tí mò ń ní sí ẹ. Nínú gúrùpù yìí. Ó wá ti wò yìí ó ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ rí àṣà ń dà yìí. Wọ́n ti jọ́ọ̀gì, wọ́n ti fò sókè, wọ́n ti ṣe gbogbo àti kọrin kọrin kọrin. Ṣé mọ́mí ẹ̀ fẹ́ kó sórí rẹ pẹ̀lẹ́ lẹ́tọ̀ọ́?
Mo bá ọmọ mi máa ṣoríire. Ọmọ mi máa ṣoríire. Èmi ò rán ọmọ tèmi wá sí bíbá yìí. Mi ìdẹ̀rí nírìí wípé ibi tẹ kóra yín jọ sí ìlọmọ tèmi ti máa ṣoríire. Mo sọ fún ẹ, mo ní mi ò fẹ́ kó ṣiṣẹ́ tíátà. Mo sọ fọmọkùnrin, mo ní mi ò fọmọ mi ní bíbá yìí. Ah, ọmọ mi ni o. Tó bá mọ̀ mí, ohun tí mo bá sọ báyìí, wàá mú lò ní. Torí gbà torí mi bá tanná lẹ̀ tán, tí mo kó ọlọ́pàá wá palẹ̀ mọ́ ìwọ pẹ̀lú gbogbo àwọn tẹjọ kóra yín jọ sí.
Ẹ ta ló sọ̀rọ̀ mẹ́? Ó yẹ kúlẹ̀, ẹ kúlẹ̀. Màmá màmá ẹjọ ẹjọ fẹ́ jáde ẹjọ. Fẹ́ jẹ́ igi ni.
Ẹ mi ò rán yín iṣẹ́, ẹ kóra yín sẹ́yìn. Mi ò rán yín iṣẹ́, mi ò rán yín iṣẹ́. Ọmọ tèmi ò ṣeṣẹ́ eré ni mo mọ̀. Kó dẹ̀ ṣú ara ẹ bí mo ṣe sọ fún ẹ, ọmọ mi kàwé. Lẹ́yìn tó kàwé tán, mo sọ fún wípé kó níṣẹ́ ọwọ́ ni, mi ò ní kó wá jókòó síṣẹ́ tíátà mi báyìí.
Àwọn náà kàwé o, graduate wà bí o, kí ló kà?
Èmi ò rọjò akọni kọjá
Kí ló kà?
kí ni
Àwọn náà kàwé bí o, a dẹ̀ soríire di iṣẹ́ yìí náà dẹ̀ ni.
èmi ò fọmọ tèmi bí nìṣó lé. Mo ní kò nìṣó lé. Tí mo bá ṣíwájú ẹ̀ dé ilé, bí bá ṣíwájú ẹ̀ délé, wàá gbọ́ lọ́nà lọ́gbà. Wọ́n àtàwọn aṣọ tó nílé wá wọn wá, ṣé bí nílé ti fẹ́ wá yín wá?
Lágbára Ọlọ́run, eré máa wá àwọn ọmọ ẹ̀ wá. Ẹni rí agbó ẹ̀yìn wá. Ẹ fọwọ́ gbé orí yín mú kẹ́ ẹ fò sókè kẹ́ ẹ jọ̀ mọ́lẹ̀ kẹ́ ẹ ní rí agbó mi wá. Gbé sókè jọ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Èmi ò mọ tẹkún tó ń sun yo ojú ẹ̀ níyà ẹ ṣe lálí wa o, ojú ẹ̀ níyà ẹ fẹ́ fi style tó fi ṣépè fún wa o. Wọ́n tún sọ gan, wọ́n ní illiteracy ló ń dà wà láàmú o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ kí ni wọ́n ká o. Mo sọ gbogbo wa la kàwé wọn fúnra rẹ̀ mọ́ o. Ní orí kéèyàn ké tẹ̀tí ń change mood nítorí inú mi náà ti fẹ́ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní wàá mọ̀ tó mọ ẹkún tó ń sùn yìí.
Ọ̀gá ìpẹ̀lẹ́ sà.
Mo rí gbogbo nǹkan tí mo ní, èrò tí mo ní fún ẹ, òun ni kó ga nídìí iṣẹ́ yìí.
Ọ̀gá ẹ̀rọ sà.
Ohun tí mo dẹ̀ rí pẹ́ ló fà á. Kò ní di kó sunkún mọ́ o, Ọlọ́run á ṣe níre o. Ikọ́ yẹn ló máa pẹ́ lómi o.
Ọ̀gá ẹ̀rọ. Ọ̀gá yìí. Ẹ má mà ké o.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì wà, gbíngbìn ló máa fi bẹ̀rẹ̀. Hospital náà máa admit ẹ sí o. Wọn tí ẹ ò ní rí bẹ́ẹ̀ o.
Àmín.
Pẹ̀lẹ́.
Tóyè, nǹkan tó ń ṣe ò dáa o. Mo miss ẹ now. Lẹ́yìn ọdún 2 wàá máa sọ I'm coming home, I'm coming home, I'm coming home. Gbá ló fẹ́ wálé. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó bá gbé sílẹ̀ ní ẹnu ewúrẹ́ ń tó ni? Àṣé ò tẹ̀ gbọ́ Yorùbá? O ò mọ̀wé.
Ìtumọ̀ ẹ̀ jẹ́ wípé ó ti ń pẹ́ jù o. Someone else can come and snatch me up o. Mi lọ́bì kankan. Òjòwú ní ẹja. Báńkẹ́ wà, ṣe fẹ́ kí ni ó wà mí báyìí? Ẹ ó yá, hold on, hold on.
Oh, okay. Hello, uncle. Ṣé wàá okay? Àwọn okay, àdúpẹ́. Ah, uncle, ẹ̀yin náà ti pẹ́ jù náà. Ah, ah. Èmi náà ń support ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ ti pẹ́ jù, ẹ ti pẹ́ jù. Ẹ má yẹ kó gbàyàwó yín o, mo ti sọ tèmi o. Ẹ má ní pé mo ò sọ fún yín. Ẹ̀hẹ̀n. Ìgbà wo? Okay, I will expect it. Ẹ ṣáà máa ẹ bá mi ra nǹkan bọ̀ o, ẹ bá mi ra nǹkan bọ̀. Anything, anything. Okay. Ẹ calm down, kí ló ṣẹlẹ̀?
Hello, baby. All right, my best sọ̀rọ̀ later, ṣùgbọ́n. Okay, love you. Mwah. Ẹ jẹ́wọ́.
Ẹ lọ jàre, lọ́ba lọ́ba. Àǹtí mi, ẹ lè jọ bá mi bá mọ́ mi sọ̀rọ̀ rehearsal yìí náà.
Eh?
Ẹ jọ̀ọ́.
Ní sùúrù, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Àmọ́ ó mọ̀ pé ara ìyá ṣì ń gbóná. Just calm down, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ah, okay jàre.
Máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Ó yá, lọ bá wọn sọ.
Ẹ bá wọn sọ, ẹ bá wọn sọ tẹ̀tẹ̀.
Ó yá, lọ bá wọn.
Bá wọn sọ ọ́.
Ó kì í gbọ́ràn. Ẹ̀rọ orí ẹ̀.
Jàre. Mami, ẹ tí sùn. Mo ti lọ wo yín nínú yàrá. Kí ló dé tẹ̀sán?
Ṣé o sì? Mo ń ṣe nǹkan lọ́wọ́ mi. Èmi náà ti fẹ́ wọlé lọ sùn báyìí.
Mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn náà ni, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ èwo?
Ọ̀rọ̀ tí mo bá yín sọ, ẹ mọ̀, màmí, ẹ mọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Ṣé kìí ṣe pọ̀rọ̀ pé o fẹ́ tún máa ṣeré?
Mọ́mì, kò ń ṣeré, iṣẹ́ ni, iṣẹ́ náà là ń ṣe ń bẹ̀, mọ́mì, ẹ jọ̀ọ́, iṣẹ́ ni.
Níbo náà ti ń gbà ṣeré tó ń diṣẹ́?
Iṣẹ́ ni, màmí.
Eré ni, eré ni. Lọ wá iṣẹ́ gidi, iṣẹ́ gidi. Mo sọ fún ẹ, ó kàwé, ó kàwé, mo gbìyànjú, mo ti rán ẹ léèwé. Lọ kọ́ṣẹ́ ọwọ́ pọ̀ mọ́. Hairdresser wà ń bẹ̀.
Mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ẹ jẹ́ kí n máa lọ, má tètè máa dé Ọlọ́run, má tètè dé. Ẹ jọ̀ọ́, tí bá tètè dé, kẹ́ má jẹ́ kí n lọ mọ́, má tètè dé, mo ní máa pẹ́, ẹ jọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì, ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó dáa. Ọkọ mi, ìwọ náà jọ, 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 má lọ sídìí eré, iṣẹ́ tó máa rówó ni mo fẹ́.
Mọ́mì, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èmi lè gbowó lọ́dún jẹ́ lọ́dún
Mọ́mì, ẹ jọ̀ọ́. Ọ̀gá, kí mọ́mì mi má para mọ́ mi nínú ẹ, àbí kí ni gbogbo ilé báyìí sìn ẹ? Ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ mọ́mì sẹ́gbẹ̀ẹ́ tí ọ̀gá, ẹjọ́ wo lọ audition yẹn gangan, date yẹn gangan mo fẹ́ mọ, ẹ jọ̀ọ́.
Eléyìí tí mò ń sọ lẹ̀ ó máa fèsì sí ẹ̀.
Ọbànkẹ́, Ọbànkẹ́.
Uncle,
Look at you. You're really looking well fed.
thank you.
Ìgbà wo sígbà wo náà? Màmá ń tọ́jú ẹ o. You blushing. Ló bá wo gbogbo ẹ̀. Mi ò tẹ̀ tó gbọ́dọ̀ béèrè. Ọlá Ọlọ́run ti tẹ́ ọ lára ẹ̀.
Uncle, ọlá Ọlọ́run ni o.
Mi ò máa ń lò ẹ tarí ẹ̀ sábà náà káwa náà gbádùn ọlá Ọlọ́run o. Where's my word? Níbo ló rá sí? Here comes my queen.
How do I look?
Fantastic as usual. Mi ò ṣọ́ọ̀bù ara.
Mm. Oh, yeah, Jamala.
Ọbànkẹ́ kọ́kọ́ ní tẹ̀lé wa.
Kí ló ṣe Bánkẹ́?
I think we just have fun together.
Ah, no, there is a crowd. Bánkẹ́ ní boyfriend.
Really?
Jamala. Bánkẹ́, bye bye.
Ẹ wá, ẹ wá, ẹ wá, torí kó má bàa dìjà náà lọ́nà ṣe ṣe fún ní kálukú ṣe gbọ́, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ tẹ̀jọ́ ara yín o.
Jamala.
Okay.
Tẹ́lẹ̀ ńkọ́.
Ẹ pẹ̀lẹ́.
Wọn náà kọ́rẹ́ ètè.
Ah, ọmọ Bánkẹ́ mi ọ̀wọ́n.
Ẹ káàsán. Yes, sir. Okay, sir.
Báwo ni?
Adúpẹ́, sir.
Good to see you. If you sit here for me, please.
Same here, sir. Thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé traffic kò pọ̀ jù ṣá?
Not too bad.
Ojú ẹ máa ń dùn. Ọ̀bánkẹ́ ọ̀bánkẹ́.
Uncle,
Kí wàá ní kí n fi ṣẹ́ lálejò?
uncle, ìtàn ẹlẹ́wẹ̀ẹ́ tún mà nìyẹn.
Ó fi tẹ́lẹ̀ wo ẹ̀tù lẹ́nà.
Tí mo bá wá sí bíbá ẹ̀kọ́ nìyẹn.
Fi yẹn lẹ̀, ilé mi ló wà, wá jẹ, wá mu. Kò dẹ̀ tún ní dá nǹkan tó wá gbà lọ́wọ́ mi dúró. Ṣé bí láàárín mi àti ẹni? Anyway, èló ló pe owó tá à ń sọ̀rọ̀ pa?
₦25,000.
Just 25,000.
Bẹ́ẹ̀
Má rí màá fún ẹ 30K. Wàá fi 5,000 ló kù fi ṣe nǹkan tó bá wù ẹ́.
Uncle, ẹ ṣé. Thank you, sir. Ṣé.
You see, the African woman in you.
Uncle.
Yeah. Calm down, jẹ́ ń sọ Yorùbá ẹ̀ fún ẹ.
Okay, sir.
Ìwọ ni preference mi. I wish kí n ti mọ̀ ẹ́ kí n tó mọ̀ ẹ̀gbọ́n ẹ. I really like you. No, seriously, you are my preference.
Yes, sir.
Má tọ́jú ẹ, I'll take care of you. Eh?
Uncle, stop here.
Eh? Jẹ́ kó yẹ nǹkan tí mo sọ, má tọ́jú ẹ. Mo ní fún lẹ́ẹ̀kan wo gbogbo ilẹ̀ ló kún yìí. I'll take care of you.
Uncle, mo understand. Kí lẹ̀ ń ṣe? Ẹ stop ẹ̀.
Ó dẹ̀ ní kí ni mo ń ṣe, you are not baby anymore.
Uncle, kí lẹ̀ ń ṣe yìí? Uncle, ẹ̀gbọ́n mi lẹ jẹ́ ẹ̀.
Eh,
Uncle, ẹ stop ẹ jọ̀ọ́, kí ni gbogbo ilé?
I'm just a boyfriend.
Uncle, ẹ wọ ẹ fi mí sílẹ̀.
Come here.
No, kò sí nǹkan tí mo bọ́. Uncle, ẹ stop ẹ̀. Kí ló ṣe?
Ah, sweetheart, can you imagine?
Bánkẹ́.
Ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ ọ̀dá, ìwà burúkú ló wù. Ní ilé títorí pé mo nífẹ̀ẹ́ kí wàá fọ̀rọ̀ sàbí àwọn sọ, àgbà burúkú ni màá dá àgbà tí irú eléyìí bá ṣẹlẹ̀ tí bá wá fọwọ́ ra ẹ lórí. Òun lọ sílé boyfriend sister, ó sọ fún sister kó tó dípò lọ o. Boyfriend sister wa rẹ̀ mú. Ó wá yà wá ẹ̀gbọ́n ẹ wá bá ẹ nírú position yẹn. Jọ tó bá jẹ́ wọ kí ló máa sọ? Tó bá jẹ́ wọ òun ló bá burú ẹ nírú position yẹn, kí ló máa wí? Wá o, ìwà burúkú gbà ló wo, ó yẹ kó sọ fún ẹ̀gbọ́n ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé kó lọ, wọ́n wá lọ́ọ̀rẹ́ ẹ̀ mú. Jọ tí yẹn bá wá fàṣì nǹkan tó sáré yọ pọ́nrán tó ń rún párọ̀ ẹ̀ tó ń wábi tó máa kì í sí káàkiri, kó jẹ́ mi tó ti ń kì í sí iná ti dé bá, kí la fẹ́ sọ?
Àwọn ni mo kọ́kọ́ sọ fún kí n tó lọ. Àwọn ni mo kọ́kọ́ sọ kí tẹ̀ tó pọkàn rárá, àwọn ni mo kọ́kọ́ sọ fún un.
Ìgbà tó wá pèsè ó ní kó lọ.
Rárá ọ̀gá, wọn ní kí n lọ bọ gbogbo èrò ọkàn mi ni pé tí bá débẹ̀, tí bá ti gbowó yẹn tán, tí bá dé padà, máa pè wọ́n, máa ṣàlàyé fún ọpọ́n tí fún mi lówó yẹn ni ọ̀gá.
Ọ̀rọ̀ tí wàá rí bó ṣe fẹ́ rí òun nìyẹn ń sìn ogbókò kò sọ fọ́sàn ọ̀sán kò jábọ́ oko tó jù ààrùn kò mọ́. Ṣé wàhálà òde báyìí? Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo yín o, ẹ̀kọ́ gidi òun ló jẹ́ fún yín. Òòrè ilé ti fẹ́ dàrú báyìí. Òótọ́ ọ̀nú ó jàjọ ogun lọ o. Bọ́kọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ṣe pé yẹn kò sí bó ṣe lè wù kó rí tí nọ́mbà ẹ̀gbọ́n ò bá lọ nígbà tó ṣe pé ẹ̀gbọ́n ò sì láyé mọ́, á dẹ̀ ní sùúrù dẹ̀gbọ́n ẹ̀kẹ́gbọ́n ẹ̀ dé bí nǹkan ṣe máa ń bàjẹ́ rè. Ó ti wá rí bó ṣe fẹ́ rí báyìí o, ₦25,000. Èmi ò mọ tá a lè ṣe o, èmi ò rí o, èmi ò tí ì rí báyìí o. Ó dẹ̀ wùn mí kó lọ o nítorí nǹkan tí mò ń wò níwájú ẹ o, kò yé mi báyìí o.
Ẹ sà, ẹ sà, èmi wò pé àwa tó kù ká kúkú dá owó yẹn jọ.
Ìyá Ráfẹ́, ìyá Ráfẹ́, ó dáhùn ní ìyá Ráfẹ́.
Sà.
Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Wọn ò ní wáìtì. Ṣé wọ́n ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Abájọ ẹwẹ́ bá ń pàtẹ́wọ́ fún un. Ẹ̀rù bà mí tẹ́lẹ̀ ní mi ò mọ̀nà tí mo fẹ́ gbé gbà tó lè jẹ́ pẹ́nu ẹ̀ lọ̀rọ̀ ìtì wá gẹ́gẹ́ bí ọ̀gá èmi fi ₦4,000 lẹ́nu 25,000.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Mo fẹ́ fi 1,500 lẹ́nu.
1,500 ẹ pàtẹ́wọ́ fún mi ẹ̀jẹ̀. 5 5 5 5.
Máa fi 2,000 lẹ̀.
2,000. 7 5 7 5.
Èmi á fi 1,000 naira.
Má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, máa tó parí ìrìn àzánsì wọ́n máa gbé márúwá dé. Má fi 1K lẹ̀, mo padà bọ̀ lọ́dọ̀ ẹ ẹlòmí ẹ̀jọ̀.
Màá fi 200.
200,000 àbẹ́lò ₦200 ló máa fi lẹ̀.
Náírà.
Owó kí nìyẹn o?
Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀jọ̀, owó kí ni èlò ni wọ́n máa fi lẹ̀ jọ?
Ẹ Mo fẹ́ dá lábàá wípé tó ṣe ń sọ̀rọ̀ yẹn kí n bára tì rí kí n máa gba orúkọ wọn jọ àbí so that kò ní dàrú ẹ̀.
Tó bá kọ́lé ló máa fi tiẹ̀ kún.
Ọ̀gá.
Ẹjọ́ ní bá lórí ire lọ́wọ́ tó dẹ̀ fẹ́ ṣe 500 yẹn náà dáa.
Èmi máa fi 500 lẹ̀ sà.
Ẹ wò, èmi máa fi 1,000 lẹ̀.
Wà fi 1,000 ó dáa.
Èyí máa fi wọ́n fi orúkọ mi àti géèmù.
Èló?
Èmi á fi múrí 5 lẹ̀.
Múrí 5 ó dà bẹ́ẹ̀.
Èmi á fi 500 lẹ̀.
500.
Èmi á fi 800 lẹ̀ o.
Àbí kó máa dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń yọ̀, ẹ̀yin yọ̀, ẹ̀yin yọ̀ lọ́wọ́, ẹ̀yin yọ̀, ẹ̀yin gbádùn. Orí ẹ̀ ò pé. Tó bá wá rí àzà kò sí tó kàn mí o. Ayé tiẹ̀ ló fi ń ṣeré ni èmi ni màá bẹ̀ ilé pé kó máa bọ̀ rí àzà. Kí ló kàn mí? Mo lè wo yan pa. Tó bá karangida máa fẹ́ rìn bá yí ẹ jẹ́ kò ní kankan ṣe. Màá ṣe máa bẹ̀ pé kó máa wá rí àzà ní ìtọ́jú ọmọrò ayé ẹ. Orí ò pé. Wọ́n pe mi lẹ́tà, èèyàn gidi wà ń bí.
Má kí ni mi ò rán ẹ níṣẹ́ yìí tó ń ṣe yẹn. Ó tó ẹ̀mélòó tí mo ti wá sọ fún ẹ pé mi fẹ́ kọ́mọ mi ṣiṣẹ́ tíátà.
Ó pọ̀.
Ó pọ̀. Mo ní mi ò fẹ́ kọ́mọ mi ṣe iṣẹ́ tíátà fọmọ mi lẹ̀ lọ́rùn. Kí ló dé?
Mo ti fọmọ yín lẹ̀. Mo ti fọmọ yín lẹ̀. Èmi ò mọ tó fà tẹ́ fi ń bínú báyìí o. Lóòótọ́ lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yín ṣe tíátà. Ọmọ yín dẹ̀ wà débí. Àmọ́ tí mò ń rí lórí ọmọ yín, ẹ̀yin ò rí o. Téńté báyìí ló dúró lórí ọmọ yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ṣe tíátà káàkiri, òun náà máa ń lo píṣọ̀ wọn, wọ́n á lò wọ́n sí pósítà, wọ́n á lo píṣọ̀ wọn, wọ́n lè lẹ̀ mọ́ mọ́tò. Àwọn míì náà tó jẹ́ pé àwọn kan ni wọ́n ń ta àmàlà, àwọn kan ni wọ́n ń ṣe hairdresser.
Mi ò béèrè àlàyé lọ́wọ́ ẹ. Wọn ò bá àṣoríire ń bẹ̀. Mo lé mi ò fẹ́ kí ọmọ mi kó wá ṣiṣẹ́ tíátà yìí. Mo ní kọ́mọ mi kó lọ kọ́ iṣẹ́ ni mo sọ. Iṣẹ́ oríṣiríṣi wà ń bẹ̀. Hairdresser wà ń bẹ̀. Fashion designer wà ń bẹ̀. Kó lọ kọ́. Kò ṣe yẹ. Ó wá jókòó kalẹ̀ sí bíbá. Àtìgbà tí mo ti sọ báyìí lọ́mọ mi ti kúrò nílé.
Àtìgbà tẹ̀lé ti sọ pé ẹ fẹ́ rọ́mọ yín bí náà lèmi náà ti yọ̀ǹda ọmọ yín, mo ní mi ò fẹ́ rọ́mọ yín lọ́dọ̀ tèmi mọ́.
Irọ́ ló máa pa ẹ́. Irọ́ ló máa pa ẹ́. Ó rò pé mò ń bẹ ṣeré ni. Ọmọ mi jáde kúrò lábẹ́ mi, ó sá wá bẹ́ẹ̀. Ibi tó bá fi ọmọ mi tọ́jú pamọ́ sí ní kíákíá kó lọ mú ọmọ mi jáde. Ní èní sí ọ̀la tí mi bá rí ọmọ mi, wá rí mi wò bí ìran ni.
Mímí ní kọ́mọ yín wá sóríire ni o. Bóyá nítorí ọmọ yín ò fi complexion jọ yín, bóyá kí n rí bàbá ẹ̀, bàbá ẹ̀ ló máa pọ́n fò, torí kò lè jọ ọmọ yín ní complexion jọ.
Gbogbo èyí tó ń sọ yẹn, èmi ni mo ti ẹ̀wọ̀n tí mò ń bẹ̀ rojọ́, mi ìmọ̀ ẹjọ́ tí mò ń bẹ̀ rò. Wo èmi, action pọ̀ lèmi. Èmi máa ń dẹ̀fẹ́ kéèyàn rò pé bóyá àbí pé mi ò lè ṣe nǹkan kan fún un. Gbogbo èyí tó ń rò yẹn, má jẹ́ rọ́mọ mi lọ́la. Tí mi bá rí ọmọ mi ní ọ̀la ni mo sọ fún ẹ. Tí mi ò rí ọmọ mi lọ́la, ìjọba ló máa bá wa dá sí, ẹ̀wọ̀n ló máa kú sí. Gbà bí mo ṣe sọ fún ẹ, ó fi mí ṣeré. Ó rò pé lọ́ọ̀nì mò ń pa, àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ kúkú parí ẹ̀kẹ́ kú ṣe báyìí. Ẹ̀yin fúnra yín ẹ̀jẹ̀ máa bọ̀ nídìí tíátà. Ìbínú lẹ̀ bí lẹ̀ ṣe báyìí. Lẹ̀ ṣe báyìí. Kọ́mọ yín lè ṣoríire lọmọ yín ṣe wà bí o. Mo lè mọ̀. Mo mọrú àwọn ìyá yìí. Mo mọ̀ yìí dáadáa. Wọ́n lè ti rọ́jọ́ iwájú ọmọ yìí. Kò dẹ̀ mọ tí mò ń rí. Báṣà àwọn tó kírun tí bí ṣe ń dúdú tó máa dúdú tí òsùn tó lè fi ṣí mọ́. Bẹ́ẹ̀ lògo ṣe wà lára ọmọ yìí. Ó wà bí, ó wà bí, ó wà bí, ó wà bí. Ògo kún gbogbo ara ọmọ yìí ni. Kò dẹ̀ sí tẹ́ lè ṣe, máa fọ́ ògo ara ẹ̀ yọ, máa fàyọ ṣáá ni. Kí ló dé? Kí ló dé? Ibi ló wà, ibi lọmọ wà, ibi lọmọ wà. Ọlọ́pàá tẹ bá máa mú wá, ẹ mú wá, ibi lọmọ yìí wà, ọmọ yìí aṣoríire lójú gbogbo wa ni.
Why tó ṣe wá ń ṣojú báyìí? Hey, you shouldn't feel bad about this. Normal, a lọ for audition. Ó ní wọn ò mú ẹ̀yìn òun míì pé ilé ayé ti parẹ́ now. And then ṣó mọ nǹkan, ìgbà ní gbogbo nǹkan. And okay, listen here. The truth is, ó lè ṣe pé wá padà o. Ó mọ̀ pé kọ́ ni pé ká fi pictures wálẹ̀. Wọ́n lè ṣe pé wá padà. So why you feeling bad now? Mo dẹ̀ mọ̀ pé nínú gbogbo wa tá a ṣe audition yẹn, mo wo performance ẹ, you really did well. Ìwọ ló try jù, and I know they are going to call you back.
Irọ́ ni jọ, wọ́n ti mọ ohun tó máa mú. Wọ́n ń tàn wá ní jàre, gbàgbé ẹ̀. Wọ́n mọ ohun tó fẹ́ mú. Wọ́n ń tàn wá ní.
Àbà, àbà, wọ́n máa pè wá padà.
Ẹgbẹ́ wọn ti mọ ohun tó fẹ́ mú jàre. Ibo lè ti ń bọ̀? Àwọn ọlọ́pàá ti mú Gàjọ́sì ni. Ta ló fọlọ́pàá mọ́ Gàjọ́sì?
Mummy ẹ ló ní kó wá mú wọn.
Mọ́mì mi.
Ẹ mummy ẹ ló ní kó wá mú wọn.
Ah! Tèmi bá mi, mo dáràn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló mummy ẹ ló ẹ ní sùúrù, ní sùúrù.
Wọ́n ti mú Gàjọ́sì. Ẹ dúró ibo lọ. Kí wàá ní orí burúkú tó ń bá wọ́n pírọ́blẹ̀mù tí yín nìyẹn.
Wọ́n ní bá a ti wáyé pé à ń rí là ń rí, Ipò tí mo wà yìí, èmi ti gba kámú tèmi. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Àmọ́ títọ̀dọ̀ ẹ̀ yìí ó ló ṣe pàtàkì jù fún mi. Gbogbo eléyìí tó ń bara jẹ́, tó ń sọ wípé bí àwọn ò mú ẹ, wọn ò ti mú ẹ, wọn ò rí ẹ mú rárá, fún wọn lẹ́sàáyé tí wọ́n ní bí ọkọ̀ kan ò bá rí jìnrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀wà tó máa lọ. Ìwọ fi wọ́n lẹ́sàáyé tí wọ́n níwọ̀ tí mo mọ̀ yìí, kò sí bó ṣe lè wù kó rí, àníwá àdìsá àní kò sí bó ṣe fẹ́ wù kó rí, wọ́n á mú ẹ ní àgbáyé ìṣáá ni, wọ́n á mú ẹ ṣáá ni. Ìwọ fi èmi àti wọ́n lẹ̀, kò sí wàhálà o. Jẹ́ kó máa bá tí wọ́n lọ, àwa bòmí tá a máa mú ẹ sí ni, àwọn náà mi tá a máa rìn ni. Wọ́n sábà àníṣe ọwọ́ mi dá mi lójú pẹ̀lú tiẹ̀, wọ́n má wọ̀rí.
Ọ̀gá, kí lẹ̀ ń sọ yìí? Ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá yín sọ, ọ̀rọ̀ auditioning tí mo fi ò lẹ̀ ń sọ. Ọ̀gá, ẹ fi yẹn lẹ̀, jẹ́ ká sọ nǹkan tó wà lẹ́ ilé ló wà important jù.
Kí ni níbi tí mo wà yìí, ara àwọn ìyá táwọn ọ̀gá máa ń rí rèé. Tọ́gà tèmi bá sọ ìtàn fún ẹ, wọ́n ti tu wọn mọ́nú ibi tájá wà rí. Ajá burúkú tó burú, wọ́n tì wọ́n mọ́ bẹ̀rù, àwọn atajájọ́ súnmọ́ jù ní. Kí lèmi rí ebi tí mo wà rí, bó pẹ́ bóyá máa jáde kúrò níbí. Wọ́n máa fi yẹ ẹlẹ́mí àti ẹ̀ máa jọ ń ṣeré ọwọ́ ni yẹ àjọ ń ṣeré ọwọ́ lọ́wọ́ ni wọ́n á Fèmí lẹ̀, ó kàn lè pẹ́ ní àmọ́ máa wà ń gbé ṣá. Títí ẹ ló ṣe pàtàkì fún mi o, nítorí mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe ìyanu fún ẹ pẹ̀lú nǹkan tí mò ń rí àtàwọn nǹkan tí mo ti àkíyèsí tí mò ń ṣe. Ìwọ ni kò dirú kò dìgbà, ara àwọn nǹkan tí máa parí nígbà tó bá dirú dìgbà tán, ṣáà má wọrí.
Ọ̀gá, ẹ wò tí ilẹ̀ sọ yẹn, mò ń lọ sílé ìsìn, mo lọ ń bá mọ́ mi. Nǹkan tó bá gbà ni màá fún wọn.
Ẹni ọba ń kẹ́ báńkẹ́ ọba ń kẹ́ ẹjọ, ẹ bá ń pè, ẹ bá ń pa ọmọ tó jáde sí ọba ń kẹ́, ẹ bá ń pè, ẹ bá ń pè ẹjọ.
Please move.
Àní ẹ bá ń pè, ṣé mi ò tó rán ẹ ṣẹ ni? Àbí toró jẹ́ṣẹ́ ọlọ́pàá tó wà bí ó lè lejúmọ́ bí nǹkan máa mú tí bá ní mi ò mú ṣe wá yín mi ń bọ́ ni.
Please respect yourself, okay? Do not talk to me like that, okay?
Èmi, do not talk to me like that. Òyìnbó mẹ́rin ló gbọ́ gọ̀gọ̀ náà? Òyìnbó mẹ́rin ló gbọ́ tí ó bá yẹ pé ká dalẹ̀ kàtúnṣà wà mí ò lè fi ẹṣẹ́ ọlọ́pàá nínú gúrùpù mi o. Nínú gúrùpù mi wọn bí ẹja màá fi wúwo ẹṣẹ́ ọlọ́pàá. Ọlọ́run má jẹ́ akọ́dà ló máa ṣe lẹ́yìn kábíyèsí.
Mọ́mí, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kùn bàjẹ́.
Èmi ò sọ pé mo fẹ́ lè fẹ́ kùn pàjẹ́ o. Òun ni kó gbọ́ ọ̀rọ̀ tèmi tí mo bí tí mo ń sọ. Ohun tí òbí ọmọ bá fẹ́, òun lọmọ máa ń tẹ̀lé. Torí kì í ṣe pé mo fẹ́ lọ kolugbó, òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Mo ní mi fẹ́ kó ṣe tíátà, ṣé ti parí?
Ok mọ́mí, ẹ ti sọ títí títí tí ó ní òun ò gbọ́. A ti jíjọ sọ, ó ní òun ò gbọ́ pé tíátà yìí lòun fẹ́ ṣe. Ẹ ṣe jẹ́ ká fi sílẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ́ mọ́mí, orí ló mọṣẹ́ ìṣe là.
O ò mọ nǹkan kan tó ń sọ, kan sọ̀rọ̀ jáde lẹ́nu ni. Tó bá takú pé òun fẹ́ ṣe tíátà, kì í ṣe inú ilé yìí o. Inú ilé yìí kọ́ ló máa jókòó sí tó máa lóun máa ṣe tíátà. Tó máa lọ jó pa kéke pa kéke pa kéke pa kéke nínú ilé tèmi, ó ti o. Ọlọ́màjẹ.
Ọ̀rọ̀ pa kẹ́kẹ́ pa kẹ́kẹ́ kọ́ ni mo bá yín sọ. Tèmi ní pé aláàánú mi tẹ̀tì mọ́lé, ẹ lọ tú sílẹ̀. Kí tiẹ̀ tó lè gbọ́ pàtẹ́ sọ rárá, ẹ lọ tú aláàánú mi sílẹ̀ o. Tèmi ni mo sọ fún yẹn.
Ọ aláàánú, ibi tó máa kú sí ló wà yẹn.
Bánkẹ́. Bánkẹ́.
Mi ní tú sílẹ̀, kò sí ẹni tó lè bá mi sọ. Ibi tó máa jẹrà mọ́ nìyẹn. Ó fẹ́ sọ ọmọ mi di olórí burúkú. Ẹ ó fẹ́ sọ ọmọ mi di nǹkan tí màá bá sọ̀rọ̀ nulẹ̀ tí ò ní gbọ́.
Ṣé mi ló fọ́?
Ọ̀gá, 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 ó ti ṣẹlẹ̀.
Ṣé pé lóòótọ́ ni?
Tọ́ ni ọ̀gá o, tọ́ ni o.
Ṣé o mọ̀ pé àwọn oore kan wà tó jẹ́ pé tí wọ́n bá sọ fún yàn tí èèyàn bá gbọ́ tán, ó ti rí kan gbàyàn létí rí, tó bá gbàyàn létí iṣẹ́ rin fọ́nrá etí àhólọ̀ fó bẹ́tì mi ṣe wó nìyẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní clear díẹ̀ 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 díẹ̀. Wọ́n ti pè ẹ́.
Wọ́n ti pè mí ọ̀gá, wọ́n ti pè mí o, àdúrà yín ti gbà lórí mi, wọ́n ti pè mí ọ̀gá, ó ti ṣẹlẹ̀.
Ìgbà ẹ mo jára mi pa wọnú ògo lọ. Ohun tí mò ń rí lórí ẹ, àwọn èèyàn rí. Ó dàbí ìràwọ̀ àgbáyé ni wọ́n cross ẹ̀ lórí ẹ̀ báyìí ni mo ó máa ń tọ̀nà sí mi lójú gbogbo ìgbà. Ohun tí mò ń sọ rèé o, ohun tí yẹ ò ríre o, ohun táwọn èèyàn ò ríre nǹkan mi náà ń rò ó.
Ọ̀gá,
Wọ́n ti rò pé tó bá ti wá join tíátà báyìí, tá a bá ti rí wọn tó kán yóò báyìí, èrò mi náà máa rò. Èmi kẹ̀dẹ̀rẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni mí.
ọ̀gá,
Bẹ́ẹ̀ ni àti bí àti bí àti bí kò sì tó wúlò bẹ́yẹ òtọ̀ ní tó máa rò. Ògo ẹni mò ń wò, ìràwọ̀ ẹni mò ń rí wọ́n tó bá máa fi tú ọdún kan àbọ̀gbọ́ wà á start gbogbo àwọn tẹ́ jọ lọ sọdíṣàn lọ.
ọ̀gá mi, àmì,
Ogólógó ni wọ̀, ogólógó ní ogún ẹ bòǹbò báyìí lórí bí pé kò fẹ́ràn tó kì tó fẹ́ràn tó kì sínú ata ọbẹ̀.
ọ̀gá o.
Gbọ́, èrò wa ló ti wá rò pé a fẹ́ ṣe báyìí.
Ká máa lọ lóko ọ̀gá, kò sí nǹkan tá a tún dúró dè mọ́. Ó ti yá.
A lè lọ, a lè lọ bẹ́ẹ̀.
Ọ̀gá.
Owó ni mi ò ní òṣì lò kára mi, àmọ́ mo mọ pákéjì. A máa pákéjì ara wa débẹ̀ ni. A máa lọ gbé káàbù ni. Àwa jẹ́ kó jẹ́ ètò ní èsì tó fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ojú àwa tutù lólólólóló bíi bébì. Bó ṣe máa débẹ̀ nìyẹn. Àbọ̀gbọ̀ àwa jókòó sẹ́yìn, òun àjókòó síwájú. Tá a bá máa bọ́lẹ̀ báyìí, a gbé bọ́dì wa tán wọnú ògo ni. Ìwọ fowó yẹn lẹ̀, kò sí wàhálà. Mo lè tàlù mí nítorí ọ̀rọ̀ tó wà lẹ̀. Nígbà tí òkè tí bá tàlù, ẹ̀ of drum ló máa padà rà fún wa.
Pẹ̀lú style lóyìnbó ọ̀dà orí ẹlòmíín gbà mí. Tàbá sọ fún yín pé kẹ́ máa.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, wọ́n lè wọlé. Ẹ pẹ̀lẹ́ sà. Kábùmá àṣàjẹ́ lówó máa bá ti.
Ẹ máa fi ta sẹ́ẹ̀dì sí wa tó ń dé tàbá rí ẹ̀dí á wí sí wàhálà.
Báwo ni ìdìbò, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó o ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ by this time? Ó wà náà.
Tí n bá sọ, ẹ máa ní kí n má sọ. Ẹ máa ní kí n má sọ, ṣe bóun ló ń pẹ́ dé yìí.
Ah, because ó ní time tí wọ́n send ẹ pé o gbúdọ̀ dé bí báyìí. EP ti wá bí EP dẹ̀ ti lọ, àwa náà ṣẹ̀ṣẹ̀ ń lọ lóde yẹ.
Executive producer kan nìyẹn.
Yes.
Ẹ ní sórí burúkú ọ̀gá, time tí wọ́n sọ fún wa gangan pé ká dé la dé. Kódà gan ìkùsẹ̀jú 10 kó pé gan. Wọ́n send message sí, ó dẹ̀ forward ẹ̀ síbi náà. Ọ̀gá ajé tó send sí wa náà nìyẹn wò.
PM, ṣé 8 o'clock kọ́ ni nǹkan ta ní percent?
Ẹ táìmù tàjọ sọ náà ni.
Ẹ wo ọ̀gá òní message tí wọ́n send so tó forward síbi rè. Ẹ wo time, 10 o'clock ló wà bẹ́ẹ̀, ó lè ní 10 minutes to 10 ló wà bẹ́ẹ̀ yẹn.
Àbí nọ́mbà ẹ̀kọ́ ló fi forward message?
Òun náà ni mo rí.
Ṣẹ́rí
Why? Mo rí 8.
8 àbí 10.
Bẹ́ẹ̀.
Ohun tó send sí wa nìyẹn. Àwa tí ẹ sáré bọ̀ gan pé ká ti tètè dèbí láti 9:30.
Ẹ gbà sí, ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ní nǹkan tá a jọ sọ tí EP gangan fi bínú kúrò. Ok, kí ló fa inú bí ni láàrin ìwà àti bèbí? Kí ló dé? Ṣé ìwà àti arábìnrin yìí ní nǹkan kan tẹ́ dàpọ̀ ni àbí?
Nígbà tó ń ṣọmọ orogún mi, mi ìdẹ̀ lè ṣe róòlù ẹ̀.
Kí wá ló ṣẹlẹ̀?
Ṣé mi fẹ́ máa ṣe róòlù ẹ̀ papọ̀ mọ́ tèmi ni?
Ẹ wo bọ̀dà, ẹ̀mí ẹ má tiẹ̀ béèrè ohun tó ṣẹlẹ̀ ti yé mi tó wọ́n ti ṣe fún mi rí. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe fún mi rí o. Tó ti yẹ yín sìn, ọ̀gbẹ́ni kan elétè dúdú báyìí, ó máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣé actor lẹ́yìn?
Actor ni mí, èmi ni bí manager ọmọ orí azami ni. Ẹ̀rí elétè dúdú báyìí wọ́n ti ṣe fún mi rí. Oyè yín, producer ti pè mí tẹ́lẹ̀, owó wà ní tètè pè mí. Á wá pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogogo pé ibo ló wà. Tó ti yẹ yín, producer manager ni.
Production manager dẹ̀ lẹ́ni yẹn. Kò láìkẹ́ yín nìyẹn.
Èmi kò yé mi, á wá pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogo pé bo ni mo wà. Mi tiẹ̀ ní dárúkọ ẹni ọ̀hún torí
Tẹ́ ẹ̀ bá ti wá meet up, asáré gbẹ́lòmí alternative.
èmi ò mọ bó ṣe ń ṣe, èmi ò mọ bó ṣe ṣọ́ṣẹ́ ìlú ẹ̀fẹ̀ yìí rí ni.
Ìbàdàn ló máa jẹ́.
Èmi ò mọ bó ṣe ń ṣe o, èmi ò mọ bó ṣe ń ṣe.
Ọmọ Ìbàdàn ló máa jẹ́, ọmọ Ìbàdàn, àwọn Ìbàdàn ló máa ń hùwà báyẹn.
Ẹ wá bọ̀dà, kí ló dé ṣe bẹ́ẹ̀? Kí lẹ ṣe pé ẹ fine nígbà tá a bá ní pé bóyá ẹ fẹ́ fi ọmọ yìí, ẹ wojú yín bó ṣe ugly, ẹ dẹ̀ tún ṣe irú ìka ọmọ yìí, ṣó dáa? Ṣó dáa?
Actor ńlá. Anyway, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀.
Ẹ ṣe jàre, ẹ ṣe
Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Ṣé rí ẹni tọ́lọ́run bá fẹ́ gbéga, ó máa lọ́ta.
bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn dìtẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run gbéga, ó sálé sàjà àwọn ànábì tó kù lọ. Ṣé tí ọdún sàn? Congratulations, madam. Ìwọ ni a máa lò fún project wa as a lead character. Yes.
Ṣé mo sọ fún ẹ? Olórí
Excuse me, kò tán síbẹ̀ o. Offer tí ò ṣẹlẹ̀ rí ní movie industry, ó ṣẹlẹ̀ nígbà tiẹ̀. EP promise wípé character yìí gangan, kó tó di pé a bẹ̀rẹ̀ production, wọ́n máa fún ní mọ́tò, wọ́n máa fún nílé, wọ́n á gbé lọ sí studio, wọ́n máa promote ẹ̀ láti sin lọ láì tí bẹ̀rẹ̀ shooting.
ẹ ẹ ẹ ẹ ẹ
Ẹ wá.
Wọ́n á raṣọ fún inú wọn dùn ní.
Ẹ wọ ẹ̀yin òpó náà wà lẹ́yìn yín o.
Inú wọn dùn, inú wọn dùn ní.
ọ̀gá wàhálà àwọn akọ́là ní mọ́tò yẹn
Jẹ́ kán break news yẹn tán náà, àbá.
Irọ́ ni.
bọ́sà gbé débi káàbù ni.
It's a lie.
Ààrẹ tiẹ̀ káàbù ni ẹrẹ́ tiẹ̀ níbí.
Ó normal, ó normal, ó normal. Ẹ ti do ní mọ́tò báyìí.
Lágbára ọ̀nà ẹni tí yóò bá dùn sí, tẹ́ni tí yóò bá dùn sí kò ní nírùn lórí mọ́.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìbànújẹ́ dé bá ní.
Ẹ sà, ṣé mi lè máa lọ? Ṣé bá ti mú ẹni tá a fẹ́ mú àbí?
Ó lè má lọ, ó lè má lọ. So nǹkan tá a máa ṣe rè, a máa fix another time.
Sọ àwọn àpàdé tó bá di the production.
I'll send you a text on my phone láti rí AP ká lè finalize meeting wa.
Ẹ jọ̀ọ́, kí ló ń bí wọn nú?
Òṣì ni, òṣì wà lára.
Ẹ jọ̀ọ́, kí ló ń bí yín nú?
Kílè dà, ó wà lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́ bọ́dà, ẹ jọ̀ọ́, kí ló ń bí yín nú?
Òṣì ni, òṣì ni, òṣì ni, òṣì ni, òṣì ni, òṣì ni.
Ẹ jẹ́ ká jọ bó nílé yọ. Ọ̀gá
Ẹ
àgbè mọ́tò wa, àgbè mọ́tò, ẹ jẹ́ kí kẹ̀kẹ́ ìsílẹ̀ fún ẹ.
tẹ́lẹ̀ ní mọ́tò ẹ̀jẹ̀ gbé dání.
Ẹbílẹ̀ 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 ẹ bá wọn ẹbílẹ̀ ẹbílẹ̀ easy wà bí.
Wà fọ́ọ̀mù ni, wà fọ́ọ̀mù ni, ìwọ náà fọ́ọ̀mù kó ṣe bí star. Fọ́ọ̀mù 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 fọ́ọ̀mù. Jókòó jókòó. Ẹ ò náà rè. Ṣé mo kàn jọ sí inú mi dẹ̀ dùn wípé àgbàlagbà níyẹn, ẹ̀dẹ̀ ti ṣe bí àgbàlagbà. Ẹ ti wá bẹ̀ mí lẹ́yìn, ẹ ti ní kí n má bínú. Gbogbo àwọn èpè, gbogbo àwọn ìbínú tẹ́ ẹ bí, ẹ ti bẹ̀ mí.
Lẹ́yìn ò bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ nípa àbáṣeré.
Òun náà
Gbàgbé yẹn ti dàbí ẹ̀yìn tí eégún fi sọ.
òun náà la ṣe ń bára wa ṣeré ilé. Ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lẹ̀ nínú ilé ọ̀la yìí. Ẹ mọ̀
Mo mọ̀ o. Mo mọ bí ṣe máa tẹ̀lé ohun tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ mọ́ o.
ẹ̀yin tẹ́ ẹ jókòó bẹ́ẹ̀ ṣe yọ̀wọ̀ lérè.
Àbí bẹ́yàn bá nìkan tó jọyàn lójú tí ò dẹ̀ ìmọ̀ ohun tó ṣẹlẹ̀, èèyàn á ṣàṣe bẹ́ẹ̀.
Ó ti ń kán sẹ́nu, ó lè ti ń kán sáyà.
Ẹ̀ ó ti ń pọ̀ sí náà.
Òun rèé o. Àwọn tó fọ́mọ yín níṣẹ́, tí wọ́n gbé mọ́tò fọ́mọ yín, tó fẹ́ yín náà lówó, tẹ́yìn náà dẹni tó ní ATM card.
Àwọn náà gbé bí.
Àwọn ní o tán lọ́mọ yín máa bá wọn ṣiṣẹ́ odidi oṣù 8 láàrin ọdún, tán fi fún ní mọ́tò, tán náà fẹ́ kó máa ṣe fòfòfò káàkiri, àwọn náà fún mi
Wọ́n ṣe
ilé tán fún rè.
Bẹ́ẹ̀ni màá, àwọn ló fún wa nílé.
mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Égbè ó bà, égbè ó bà.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Tí tí tí.
Èmi tán láyé mi. Ó ti wá dáa báyìí.
Mọ́mì, kò tún tọ́ síbẹ̀ o, látẹ̀ní lọ, èmi, ẹ̀yin, ẹ̀gbọ́n mi àti ọ̀gá Jòsí la jọ máa gbé ní gbogbo ilé.
Ó sọ bẹ́ẹ̀. Ìyẹn ló múnú mi dùn pé ọmọ yìí àná ò ní sórí burúkú.
Àmì
Wọn ò ní wá ẹtì. Mo ti mọ̀ pé láti jọ́ tí mo ti rí ẹ, òun ló kì í ṣọmọ tó máa ń mara bò.
wo,
Òun ló kì í ṣọmọ tó máa ń fi ara mú òrè jẹ. Oore tó ṣe fún mi kò ní bàjẹ́ fún ẹ o. Mo ti mú master bedroom.
bẹ́ẹ̀ ni kò ní bàjẹ́ fún wọn náà, torí mo mọ̀ pé oore ńlá ló ṣe mí, tí ẹ ò ní dàrú.
Àmín àmín. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọn náà bá ń dé, wàá máa bá àánú pàdé.
Àmín, ẹ jẹ́ fi bedroom mi hàn yín.
Gbogbo ibi táwọn máyì tí ì fi bẹ̀dúrù
Tó yọ pé mo gùn ibi master bedroom lókè ni mo mọ̀ ibẹ̀ yẹn fẹ̀ dáadáa.
ibi yóò tiẹ̀ ń ṣàyè ẹ̀. Kò mọ ohun tó sọ ni.
Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa manage bẹ́ẹ̀ wà o.
Ẹ ó tì o, sórí irú bíbà yìí, obìnrin nìkan ló yẹ kó wà láàyè yìí. Ṣó ti yẹ? Ó ti ṣoore, ó ti ṣoore. Lágbára Ọlọ́run, àwọn ìwọ náà bá láàánú pàdé. Ọ̀nà àbáyọ á wà fún wọn náà, ìwọ náà máa ṣoríire. Torí oore ló ṣe mí o, ẹ̀gàn nìyẹn. Ó ṣe mí lóore tó pọ̀, ìwọ náà dẹ̀ mọ̀ pé mo mú oore, mo dẹ̀ dúpẹ́. Àmọ́ pé kájọ wá wà ń bí, ó ti wò ó, obìnrin ló gbọ́dọ̀ wà ń bí. Àti pàápàá Josie, ọmọ mi yìí ó nílò mánéjà àbí kò nílò mánéjà? Ẹ̀gbọ́n ẹ̀ ló máa máa ṣe mánéjà ẹ̀, torí ẹ̀gbọ́n ẹ̀ kàwé, orí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ pé dáadáa. Ó kàwé débi tí mo rúparúsẹ̀ síwèé wọn pé kán kàwé. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa máa gbénu ilé yìí.
Ẹ mọ tó ń ṣẹlẹ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ rò pé ẹ̀ act.
Kí ni?
Kí bóyá òun ti ń bá yín ṣe láti ilé kó tí ń pè action fún yẹn, yìí náà ti ń ṣeré díẹ̀díẹ̀. Ẹ ní pé mi ò lẹ́tọ̀ọ́ àti máa wà rúbí. Ọmọ tí ò mọ bí tán, tí ò mọ tán pè 360. Ọmọ tí ò mọ bí tí kámẹ́rà ń dojúkọ tí mo re láti ilẹ̀ kéékèèké. Ó wá débi tó dé ìsìn ẹlẹ́mìí kọ́ ni màá ṣe mánéjà mọ́.
Má sì règùn, jẹ́ kọ́lọ́hún sọ ẹ́ lẹ́sàn-án tiẹ̀ kó ráàánú tiẹ̀ pa.
Mi ò sí regún. Wá ọba ọba ṣó ń gbọ́n tí yẹn ń sọ? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti wá di wípé mo ti ń rùn.
Mi ò lóorun,
Tí ń bá rùn, kí ló dẹ̀ fi ní mi ò lè gbèrú bí?
ò lè gbá wa gbénu bíbá yẹn.
Mo ti wá di wípé jọjọjọjọjọ ṣé kúrò ní ẹ, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, àwọn staff ẹ yà fọ́tò. Mo ti wá dàbẹ̀. Èmi ò sí nínú píṣọ ìmọ̀.
Iṣẹ́ eré tó ń ṣe yẹn ó ti kó sí ẹ. Wọ́n wo, wọ́n fẹ́ lọ wo gbogbo àyíká òkè.
Ó ti kó sí mi lórí. Wá bí ọba, wá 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 ọba. Mo dáná. Àṣẹ tí àtìyá àtọmọ yìí méjèèjì ẹ ti pa ẹ ti kún. Ẹ fẹ́ fòrè sú mi àbí? Gbogbo bí mo ṣe rí ẹ láti ilẹ̀ tó fi débi tó dé yìí, èmi ò lè láǹfààní àti wàrú bí. Kódà kó jẹ́ bọ́sìkọ̀tà lẹ́yìn, èmi ò lè sìn bímọ àbí? Kò sí wàhálà, mo gbé fún yín. Tó bá jẹ́ bó ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ ká jọ máa wò.
Ẹlẹ́dàá mi, kò dẹ̀ lè sí management kankan tó máa sọ pé àwọn rí mi pé bí mo ṣe gùn tó yìí, àwọn fẹ́ kí n wá àtìbẹ̀ àbí kò sí wàhálà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Àyà flat, ẹ̀yìn flat, mo dàbí one. Kò sí tó fẹ́ rún, kò sí tó fẹ́ tẹ̀, kò sí tó fẹ́ gbẹ́jọ́, kò sí wàhálà. Ọlọ́run á ṣe tèmi ní àwọn òní lọ́kì, kò sí wàhálà. Tẹ bá wò létí ẹ bá mi ń ta ìjọ.
No, mi ti pẹ́.
Hello, Kẹ́mi. Alpha. Ìwọ là ń dúró de, mi lè shoot anything. Eh? Oh, good, good. Ó ti dé ẹgbẹ́ First Bank yẹn àbí? Ok, màá jáde sí ti wàá rí mi sìn. Ṣó ti gbọ́? All right, all right. Arẹmú. Alpha.
Ìgbà wo la fẹ́ ya fíìmù tá a sọ yìí?
Scene 42 láti máa bẹ̀rẹ̀ náà. Ṣó ti fi hàn director?
Ẹ mo ti fi hàn wọn náà bọ̀, àwọn náà wá ní àwọn fẹ́ ṣe adjustment kan lórí line.
Ẹ
Wà á tí kò yẹn kó ní props jẹ́ mọ́ o.
Ẹ ebùdìsà sí yẹn sẹ́mi kan sọ pé fẹ́ ṣe adjustment kan lórí ẹ̀ kí n lè tó kà láyẹn fáwọn èèyàn wa, fẹ́ kẹ́ bá kúkú ṣe adjustment yẹn.
No, ẹ jẹ́ ká ṣe kitchen scene yẹn first.
Ok.
Mi ò ní any amendment.
Ok.
Content lọ máa mi wo scene tàfẹ́ yà yẹn, ṣé kò ní props nínú?
Irọ́, kitchen yẹn la fẹ́ yà ń sódẹ̀ ní props ọbẹ̀.
Ó lọ́bẹ̀, ó lọ́bẹ̀.
Ó lọ́bẹ̀, ó lọ́bẹ̀.
Ọlọ́lọ́bẹ̀ ọlọ́bẹ̀.
Ó wá dọ̀ lọ́bẹ̀ lọ́bẹ̀.
Ok sir, ok sir, màá lọ get ẹ̀ torí olórí ibú ní PM.
Thank you, sir.
Alpha Fẹ́mi, ṣó ti check àwọn kámẹ́rà yẹn? All right, ok, merci. Tó ṣojú dúdú.
Orí àbórí o.
Lọ́tọ̀ lọ́kọ̀ọ́kọ́ fọ́kìn lọ.
Màá gbé gbajú fún ẹ tó sẹ́nu bẹ́ẹ̀ ni ẹ̀rọ. Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, tó lẹ́nu wá wá ẹ wá sẹ́ ẹ̀ scene tàfẹ́ yà yẹn, ó lọ́bẹ̀ nù.
Ó ní kí ni?
Ọbẹ̀, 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 ọbẹ̀ tó máa jẹ.
Ó fẹ́ jẹun ni.
Èmi kọ́ na ẹ wo sí ọ. Ṣé ẹ ní script ní ẹ ní script na PM?
Ok, kí ló yẹ kí n ṣe báyìí?
Ẹ máa fún mi lówó tó máa lọ fi get ọbẹ̀ tá máa sè.
Hello.
Ẹ fún mi ní 15.
Bí mo máa ṣe nìyẹn, kí fún 15, wàhálà màlà mẹ́rin, ó dẹ̀ pàtó máa jẹ méjì, kò lè jẹ́ lẹ́yìn ìsìn.
Nǹkan tẹ̀ ń sọ òye mi, PM.
Kò lè yẹ wàhálà, kò lè yẹ. Nígbà tó bá sọ pé fẹ́ gba 15, wọ́n fẹ́ ra àmàlà àbẹ́ báyìí, kí ló sọ pé fẹ́ ra wàhálà rẹ̀ bá mẹ́rin lẹ́yìn káàsì òní jẹ́ ju méjì lọ, kó dáa. Ìran ayé gbogbo ẹ̀yin pírọ̀sì ti bàjẹ́. Tó bá yẹ pé nǹkan ẹ̀kọ́ ni ọ̀fẹ́ jẹ́, sọ pé mẹ́rin ni kọ́ lè parí ẹ̀, kó lè kọ́ abala méjì, kò lè jẹ́, ó dẹ̀ gbó oúnjẹ.
Èmi PM, ṣé gbọ́ pé bàbá bẹ̀ jẹ méjì rí? Èmi PM, gbogbo record mi ní industry kò sí èmi mi ìmọ̀ mi orí set rí.
Irú ẹ̀yin PM lè máa ṣe irú ẹ̀yin props àbíkílẹ̀ pé olóòbù para yẹn. Mò ń bọ̀, jẹ́ ń dá Kẹ́mi ló, Kẹ́mi ti dé. Bá a ṣe Gẹ̀ẹ́sì ẹ̀ fún Kẹ́mi jàre. Ẹ lọ ṣiṣẹ́, wàhálà mi ń ṣe night o, tí 2 o'clock lóru bá ti lù, mo fẹ́ lọ sùn ní o, mi ń ṣe night o. Ẹ́ oh Kẹ́mi wọ bọ́lẹ̀, kóun lọ páàkì síbẹ̀ yẹn. Ẹ̀hẹ́, wọ bọ́ sàlẹ̀ báyìí. Ẹ bọ́ sàlẹ̀. Bẹ́ẹ̀ máa ṣòṣì nìyẹn. Agbádá rẹ̀ lómi fi ránṣọ àbòsí. Agbádá, agbádá. Wọ́n páàkì síbẹ̀ jàre, ọmọ ológo. Ọmọ ológo 4G. Yàrá máa lọ rántí ẹ o. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Ẹ rí ọgbọ́n kankan dá sí i. Ó mú wa padà rè é, ọmọ mi. Ọmọ ológo tó wo alábòsí, kò síbi tó fẹ́ dé. Tó bá ṣe ń gbẹ́sẹ̀ kan, máa ṣubú ni. Olórí burúkú ni wọ́n. Alpha, báwo ni Johnny ẹ̀ ṣé kò wá stressful?
I'm fine.
Yeah, pẹ̀lẹ́. I'm fine, I'm fine.
Àwọn ọmọ mi.
PM, next thing yẹn, àwọn pàmò tún ní ìdí app.
Mọ̀ kí ló tẹ́ ẹ̀yìn fún olórí ẹ̀yìn fẹ́ lórí rẹ̀ sójú tó lórí burúkú ni gbogbo yín ni. Ẹ jáde pé mo bá kásì mi sọ ẹ̀dẹ̀ ní sùkùn kì í ṣe gbogbo ẹ̀kọ́ kan ṣé mo fẹ́ gẹ́ra mi sílẹ̀ jọ ni.
Lórí change.
Change kí ni mo rà tí fẹ́ gba change? Kí ni mo rà?
Room sókè lẹ́yìn máa ń ṣe.
Arẹmú, Arẹmú ò ní kú re. Olórí burúkú olùṣọ́ aláìbàjẹ́. Ìyá ló máa bá mẹ́ bó ṣe wà rẹ. Tó bá ti sun abẹ́ inú sun ipò kò dé mi kọ́. Director mi nìyí. Kí director? Àwọn ọlọ́jọ́ kò sí mọ́tò wọn yẹn.
Oh, hi, director.
Ó máa lọ kí wọn ní wàá lọ kí wọn.
Ọmọ nǹkan, Alpha.
Ẹ má bá wọn fà á, ọmọ bọ̀ tí òun kíyàn jù báyẹn lọ. Ẹ wọ́n ń sọmọ Nàìjíríà, èèyàn kàn gbé Ìbàdàn dàgbà ni nǹkan tó ní sà. Bọ̀bọ́ yìí máa lókìkí ju Jésù Kristi lọ, ojú wa ló máa ṣe.
Mo ti kí wọn náà, mi lè kí wọn jù báyìí lọ. Ọmọ kan, jẹ́ ká lọ.
All right, dábàá. No, bọ́.
Ṣé
Wọ́n máa lọ gbogbo dé lórí sẹ́ẹ̀tì pé kìnìún kan kìnìún kan.
You know I don't care about that.
Ibẹ̀.
I don't care about anyone.
Okay. Máa sẹ́ni sí tírùmù yẹn.
Owó oúnjẹ wa dà, owó oúnjẹ wa dà.
Ah, ah, ah.
Ẹ wà.
Ibi tó oúnjẹ wa lọ nìyẹn o, alẹ́ kọ́lá fẹ́ ló máa fún wa.
Pé tí PM ló ń ṣe géètì fún káàtì bẹ́ẹ̀ ni mo ti mọ̀ pé ah, transfer ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àrẹ̀mú o!
Wọ́n ní ẹni tó ń ṣe yín mà ló ti kú. Ó kú bẹ́ẹ̀ fẹ́ lókìkí jà lọ bí mo mọ̀ lọ.
Sálálá wálé wa Káì.
Níbo náà ti fẹ́ ni?
Àrẹ̀mú o. Àrẹ.
Ẹ̀hẹ́, ó yá, wọnú ibẹ̀ lọ. Sá wọnú ibẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, òṣìwọ́. Ṣé mi ti sọ fún ẹ pé tí mo bá gbéṣẹ́ fún ẹ nínú ilé kó máa ṣe kíákíá?
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́lẹ̀ kì í ṣe náà mo ṣe, mo ti gbàgbé pé mo tọ́ ayọ̀ sílẹ̀ ní ẹjọ́ madam.
O ti gbà yẹ pé o tọ́ ayọ̀ sílẹ̀ ló ṣe wá jó aṣọ mi, àbí?
Ẹ jọ̀ọ́ madam.
O ti gbà, o ti gbà. Ó níṣẹ́ ṣe, ó níṣẹ́ ṣe, ó níṣẹ́ ṣe, ó níṣẹ́ ṣe, ó níṣẹ́ ṣe. Ó ti bó ṣe wà yí gan, ó ti fáìn jù fọmọ ọ̀dọ́ sórí kìíní bíútì ẹ̀ yẹn. Mo bá fẹ́ tẹ́ kí ló ṣe? Sọ fẹ́ bá mi drag ni? Sọ fẹ́ bá mi drag ni? Bọ́ bá fún mi dára. Kí ló ṣọmọ yìí? Má ṣe lẹ́yìn, bọ́ bá fún mi, bọ́ bá fún mi.
Easy, easy, calm down, calm down, calm down, calm down. Ta ló ṣe plotting kò fún ẹ ọ̀bẹ gbé lọ́wọ́? Ṣé mo ṣe plotting yẹn fún ẹ ni? Ṣé mo ṣe plotting yẹn fún ẹ ni?
Excuse me, excuse me, excuse me. Ah, I was just acting now. Ah, I was just acting.
You was just acting. Oh, ẹ máa over act o.
Ṣé bá acting ní anything ló lè ṣẹlẹ̀ náà?
Òṣì ló ṣẹlẹ̀, òṣì ló ṣẹlẹ̀ sí ẹ. So tí n bá fún ẹ níbọn pé kò pa, wàá lò wá sí ni kò yín pa. Àbí òun lórí burúkú gan.
Mi ò mọ̀ wípé ó máa gun lọ́wọ́, ó ní kó di ọ̀bẹ yẹn mú dáadáa.
Ó yá wèrè ó rí ó ti gbé lọ.
Director, ó dàbí pé ẹ wo bí ìbàyẹn gbà tó wọn àti nígbà tó wọ́n ti ẹ, everything appears very real. In fact, everybody tó wà lórí set gan ló treat. All look very believable.
Mọ̀ pé èmi ò wo mọ́nítọ̀, ojú ẹ ni mò ń wò. Ẹ péré PM, ṣé mo ní kó jẹ́ kẹ́lẹ́ ìwọlé? Àbóyá wèrè, ṣé mi mọ̀ pé PA ni? Dáhùn sí agbé báàgì ń sìn, òun náà máa paradà pé rẹ̀ látọ̀ alátọ̀ lòun máa máa àtì ìta ìta ìta.
Ṣèbí nǹkan tẹ́mi sọ fún yín, nǹkan tẹ́mi sọ fún yín, ọmọ yẹn lè àtì. Kò lè má ìbọn fẹ́ kíkẹ́ lọ́wọ́. Má ìkẹ́ lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀ bá lọ́wọ́. Ayíkẹ́ ló start start.
Ó mo ti ẹ tó bẹ́ẹ̀. Ẹ padà bá ẹ bá wọn wí, ẹ bá wọn wí.
Ọmọ yóò mọ̀ wá kò wá.
Ẹ tó lọ mọ ìwọ̀ àti. Òun náà mọ̀ àti. Òun náà mọ̀ àti.
Mọ́mì, mọ́mì, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mo ti farabalẹ̀, mo ti farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni Bánkẹ́ ni, Bánkẹ́ ni, ńgbà tó ń ya fíìmù lọ́wọ́, ọ̀bẹ ṣe tí kò gé ni mà.
Yé, mo dáràn. Ta ló gún? Ta ló gún ọmọ mi? Ohun tí mo sọ rèé o. Mo ní kọ́mọ yìí má ṣe iṣẹ́ tíátà, kó má ṣe iṣẹ́ eré yìí, ó kọ̀ kò gbọ́ o. Yé, mo ń gbọ́, mo ti gbọ́. Báwo wá ni?
Bẹ́ẹ̀ ni mà, mọ́mì, hospital la wà bá, hospital la wà.
Ẹ ó dà, mi ní fojú sunkún kankan nù yín lágbára Ọlọ́run. Mo ti gbọ́, ṣe bí kì í ṣàṣe púpọ̀ àbí kí n máa bọ̀ ni.
Mọ́mì, máa pè yín padà, mà ṣe gbọ́, mò ń bọ̀. Yes ma, yes ma, máa pè yín padà mà, yes ma.
Ah, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o. Ah, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ fọmọ ara gbàrúwẹ̀ lórí àwọn ọmọ mi, má jẹ́ rí wàhálà lórí wọn. Eléyìí tó dẹ̀ lé yìí ó jẹ́ mímí lọ. Olúwa, má jẹ́ kọ́mọ mi bá lọ, má jẹ́ Kẹ́mi ọmọ mi bọ́ sórí ohun tó ṣẹlẹ̀ yìí o. Kú, ah, mo dáràn. Ah, mo ní kó má ṣeré yìí. Mo sọ, mo sọ o, mo sọ o. A mọ̀ pé bẹ́ẹ̀ wá ń dùn báyìí o. Ah, àbí bí wọ́n fẹ́ gbà mú mi nì lórí ọmọ mi. Ah, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, mi ní fojú sunkún ọmọ.
Ah, sister mi, why tẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn now? For goodness sake, you are a star. You are not just a star, you are a big star. Ṣé wọ́n fẹ́ kí girl yẹn máa fi yín catch trips ni? Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan táwọn journalist wọ́n máa fi ta news lọ wá kiri. Kó tó rí nǹkan kan, wọ́n á ti sọ́ di mẹ́wàá mọ́yán lọ́wọ́. Fẹ́ kó máa kọ news nípa yín, àwọn èèyàn á máa rí orúkọ yín pẹ̀lú orúkọ girl yẹn.
Àkùkọ gàgàrà kò kí n fẹ́ jẹ́ kí kékeré kọ. Ṣé wọ́n mọ̀ ni? Ìwọ ni wàá tẹra mọ́ṣẹ́ tiẹ̀. Focus, focus. Àbẹ́ òmò kan tó ń ṣe. Ẹ́ ṣé ìwọ, ok, o fẹ́ máa ronú gbogbo nípa gbogbo eléyìí. Ẹ́ do you know how many people want this position? Do you know how many people want to be in your shoes, in your spot? Àbí wọ́n nìkan ló rí máa ń pé o fẹ́ role yìí ni? Wàá ṣiṣẹ́, wàá mọ̀ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n mi kò yẹ ṣe lẹ́wọ́lẹ́wọ́. You understand me? Distraction gbogbo eléyìí. Focus. Mo ti sọ fún ẹ o. Mo ti sọ fún ẹ. Tẹra mọ́ṣẹ́ ẹ and you become a star. Mo dúró tì ẹ́, mo dúró lẹ́yìn ẹ. Ọlọ́run bá náà dẹ̀ dúró tì ẹ́, ó dúró lẹ́yìn ẹ. Mọ́mì náà dẹ̀ wà pẹ̀lú ẹ náà. Ṣùgbọ́n mi.
Àfi k'Ọlọ́run ṣọ́ wa lọ́wọ́ eléni ni o, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó sú ẹ. Ẹ́ wọ̀wọ́ ẹ̀, ṣó ń dùn ẹ́? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. But ó ṣáà ti lo pain reliever now.
Tí ló ṣì ń dùn mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra.
Rọra, pẹ̀lẹ́ ṣùgbọ́n. Má gbọ̀n, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ga o. Ah!
Ẹ ṣé pẹ̀lú gbogbo ìfẹ́ tẹ́ fi wọ̀n mi.
Àwọn èèyàn.
Ẹ ṣé, ẹ ṣé.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ọlọ́run tí náà ṣe, ẹ ṣé.
Àmín, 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 àmín. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ̀hún, báwo wà ní honorable tó tọ̀lé lọ lánàá yìí?
Ó mọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ì ní interest. Gbogbo nǹkan tó ń fà mí, gbogbo ẹ ni mo turn down because mi ì wá interested nínú gbogbo nǹkan tó ń sọ. Àti pé ṣo mọ̀ pé tẹ́lẹ̀ náà, ó mọ̀ mi ì láì gbogbo àwọn orúkọ báyìí. Ọkùnrin ò ní gbé ẹ jáde tán kó jẹ́ kó mú. Kó wá ló yá kó wá ní bá ń ṣe o.
Ṣé èmi tí mo ní pé kò tẹ̀lé honorable, ṣé mo mọ̀ nǹkan tí mo sọ ni? Ṣé mo máa rí inú náà lẹ̀ máa tiẹ̀ sí? Honorable ò ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn o. And again, kò ń ṣe gbogbo honorable ní sugar daddy. Very nice man lẹni tí mo sọ yìí, kò ń ṣèyàn burúkú ẹ́.
Wo, ó mọ̀ pé school la wà, ìwé la wá kà yìí and exam ló dé tán yìí, so nǹkan tó wà important sí mi nìyẹn jọ.
Gbogbo ẹ̀ náà ló wá important sáwa méjèèjì, àbí àṣà wà ṣeré.
Wọ́n ló mọ̀.
Ẹ kú ṣe o. Báwo ni line?
Ó ń lọ náà, à ń kà á ní.
À ń kà.
Bí ọ̀rọ̀ mi ò lè tẹ̀lọ́kùnrin jáde kó jẹ kó mu kó sọ pé ó yá kó wá ní bá ń ṣe òun. Are you okay with that?
Yeah.
And then number two, NBT yẹn, school la wà, exam ni, so lẹ́tọ̀ ní ká yọ kù.
Okay.
Okay, sir. Thank you, sir.
All right. All right.
Wọ́n pé òun lè ṣá wàá yẹ ara sí nǹkan lè tó wà lọ́la àdéhùn àdéhùn.
Ebudi.
Ṣáà ní sọ fún máa sùn.
PM, Alpha.
Tí bá ti ṣe tán bá yẹ sí ẹ̀tọ́ fún 22 nínú ìwà lè máa sùn tí ò ní kọ̀ọ̀kan ṣe mọ́lẹ̀.
PM, àti fẹ́ ṣe line tán.
Àwọn àṣẹ ti gẹ̀tẹ̀.
Òun náà ni mo ń ṣàlàyé fún wọn sìn because straight shot ni director sọ pé a fẹ́ fi ṣe. So wọ́n dẹ̀ ní láti gbọ́rọ̀ yẹn dáadáa kó má lọ gbé síra wọn.
Ẹ̀ta wà ní tí gẹ̀tẹ̀ ni wọn yàtọ̀ sí àti tí director fi kún àti tó wà mẹ́tẹ̀ẹ̀tẹ̀rẹ̀ ewu ni tí wà ókè ni.
Ẹni ọba ń kẹ́ni because àwọn òwe kan wà ń bẹ́ẹ̀ tó fẹ́ di kó fẹ́ lọ lẹ́nu ẹ̀ báyìí kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, mo mú sọ.
Pé
Wàhálà mo sọ fún director. Sórí èèyàn ní lọ́nà lẹ́kọ̀ọ́ máa wọgbó lọ. Mo sọ fún ọ títí mo sọ. Mo sọ, mo dẹ̀ tún tún sọ. Mo sọ, mo tún tún sọ. Mo ní jẹ́ ká wá the right cast fún iṣẹ́ yìí ẹni lábẹ́kọ̀ọ́. Ẹníyàn kan ní kinní kan ní ìgbà kan náà àwọn táyé ti mọ̀ tó ti rí mẹ́tẹ̀ẹ́ kó máa ta fíìmù yìí, ẹ jẹ́ ká lò wọ́n. Ó yàtọ̀ sí audition gbé mi wá. Ṣèbọn audition ló gbé wá. Náà nísìn láti fi 2 hours tẹ̀tẹ̀ fún láìsí yìí tí ó bá ṣe pọ́pọ́ ló ẹ̀ kú. Kọ́pọ̀ lẹ́yìn ti dọ́ta gan kó tó máa fún láìsí láti 5 minutes àwọn 10 minutes ó jẹ́ kó ti get ẹ̀. Náà nísìn kò get láìsí nísìn.
PM, a máa ní sùúrù náà ni. Nǹkan tó kì í máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ṣé rí dìímọ̀ tá a bá ṣe ranjú mọ́ wọn sí ni wọ́n ṣe wọ́n máa misbehave ní set, kò ní yé wọn. So tá a bá fẹ̀rọ̀ bá wọn lò, àwọn náà máa deliver bá ṣe fẹ́. So a máa ní láti give wọn ní time ni.
At what age ẹ ṣe máa sọ pé máa fẹ̀rọ̀ bá wọn sọ? Ó jẹ́ ọmọdún àbújá ọmọdún 2 ni. Ẹ kí là ń sọ gan náà? Kí là ń sọ? Okay, náà nísìn láìsí ó gbọ́dọ̀ get ẹ̀. Tí mo wá get ẹ̀ tí ní láìsí táwọn olókè fi lọ́mọ mi lọ́wọ́. Ah, tó lọ́mọ mi lọ́wọ́ láàrin ẹ̀sán pé tí sísì bá ti lọ àlè ṣùtù wọn. Tí màá yín. Alẹ́ náà wá fi ẹ́ ṣe PA. Tí o bá ti ń gba ẹni tó bá jù lọ, tí o bá ti ń gbà síṣẹ́, bóyá máa rí nìyẹn. Wo ní kò tó gbé sétí. Wo gbọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ní gara sẹ́ni tó ń gbà síṣẹ́? It's not good, it's not done, it's not good. O ti provoke life, o ti jẹ́ kí n máa para, mo ti ń bínú, mo ti ń para. Kò make sense now. Àbínú PA wèrè wèrè tí o bá ti gba ẹni tó jù lọ síṣẹ́ náà, bó ṣe máa rí lélẹ̀.
PM, ẹ jọ̀ọ́ tó lọ fún mi lówó oúnjẹ.
Ẹ́ nísìnyí mò ń para lórí bíi tìlọ́wọ́ ìwọ náà wo lédi ìlà bí ẹni ọba ń kẹrẹ̀ o kó wá mú aṣọ wá ní mọ́tò látẹ̀kọ́ ó ní wàá tẹ̀pa ó tún wá mẹ́sì ó tún ẹ̀sì sórí.
Ṣé o mọ̀ nǹkan tó wá ṣe ń bí ni? Pa ní ẹ̀, ṣé o mọ̀ túmọ̀ ẹ ni? Ẹrú ẹrú, o bó ṣe ń wo bí ogolonto. Bèbí ṣìkìtò. Òun PM ẹ fẹ́ mi lówó oúnjẹ tèmi jà kí n kó ń bí.
Kí ṣe kí ni?
Owó oúnjẹ.
Ebi ló ń pa mọ́nàmọ́, ebi ló máa pa ẹkú. Iṣẹ́ amẹ́sìn àti ìyálẹ̀ tó sọ pé gbó oúnjẹ.
Ó ti yé mi. Tó bá jọ wá lẹ́.
PM. Ẹ́ mo ń ó yá ok nísìnyí kọ́kọ́ ok bá kọ́kọ́ bá mi mú ṣòkòtò àti ránà ẹ̀kọ́ wá kọ́kọ́ mú ìwà fún náà tó dúgbọ́. Olóṣó tó ń ṣe PA bó ṣe rí àtùpà pálọ̀.
Àmọ́ ń yé èmi náà ni.
Ọ̀rẹ́ mi, wo ọ̀rọ̀ abúlé ìtẹ̀ ti sú mi, oríṣiríṣi nǹkan lèèyàn ń rí.
Ìwọ nìkan kọ́, èmi ńkọ́.
Ọlọ́run ti ẹ̀ ṣàánú èèyàn.
Cream gan ò ṣiṣẹ́ mọ́ lára èèyàn. Èèyàn kọ́ dúdú ni, ṣebí wọ́n tẹ̀ sí pupa, ó tẹ̀ sí ṣó lára ẹ̀.
Òkìní.
Èmi wo orí gbogbo ara mi everywhere kọ̀ tẹ̀ ti dúdú, ó ti sú mi gan sẹ̀. Ọlọ́run, mi ò lè wait láti ṣe tán.
Ó ga. Ojú ẹ̀ fọ́ ni, kí ló dé fẹ́ fọ́ ni?
Kí ló dé náà?
Ẹ̀hẹ́ ń gba ẹ̀ wọ́n kọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ṣe fẹ́ fún mi lọ́rùn pa ni? O rí pé mo pupa ni, kí ló fẹ́ fa rubbish?
Kí ló ṣe fẹ́ pààyàn mọ́ òun orí bóyá kìmí mọ́lẹ̀ ní kí ló dé gan-an?
Ṣó ṣe dé ni?
Má ṣe mí léṣe jàre.
Irú acting òṣìwò ni owó gbogbo ọ̀run bóyá ti pọ́n.
Ṣé bí kí ni mo kàn ń ṣe báyìí kọ́ ni?
Ọwọ́ ẹ̀ ti lè jùjà ẹ kò get out. Ó ń ṣe ẹ́.
Kí ló dé?
Director ní pé àwọn ò fẹ́ plotting tuntun lọ́rùn.
Kí ló dé?
Wọ́n ní àwọn fẹ́ ká lo ìbọn ká change plot.
Ah ah, ẹ gbogbo ah
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ yìí báyìí? Kí ló ṣẹlẹ̀ yìí báyìí? Kí ló ṣẹlẹ̀ yìí báyìí?
Director ni à ń lè yà sí ẹni.
Arúgbó yẹn ṣèyàn tó pòyàn mọ́lẹ̀ mi báyìí.
Lọ́rùn yẹn pé ká lọ wá nǹkan fún sẹ́tímá, ká lo ìbọn.
tó sún jàre.
Ṣe tàbá ìlà sí pẹ̀lú ìbọn yẹn sí.
Ẹ kí ló wá fẹ́ ẹ dọ́nà so ẹ wo bí so tí wọ́n bá lo tí
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọ
wọ́n bá
Ẹ make up, jọ̀wọ́ fẹ́mi ní wipes kí n ojú mi, ó tiẹ̀ ti sú mi, kí ni gbogbo nonsense.
èmi o.
Owó mi kàn bá mi clean ara mi o.
continuity
Sorry jàre.
Ah ní wipes, wọ́n ló mọ̀ pẹ̀lẹ́.
continuity so tí wọ́n bá ti lo lọ́rùn nísìn ẹ tí wọ́n bá lo fúlọ́rùn mọ́ wọ́n fẹ́ lò mọ́. Owó làbúrò bá ń ṣe ní plọ́tì lórí sẹ́ẹ̀tì ẹni kọ́ fọmọ lọ́rùn pa ẹni wọ́n fọlọ́rùn pa ẹni kọ́ lọ gbé bọ̀.
Ṣé bí inspiration ni?
Iyọ̀ ti pọ̀jù nínú kí ni gbogbo kíní wọn.
Yes.
Wọ́n sì máa ní kọ́ fi tírélà pamọ́ yìí.
Kí ló le tó gbogbo inspiration ni? Director ni, director is director. Òun ni ó ní final say. Nǹkan tó bá fẹ́ la máa ṣe.
Ọ̀tẹ̀ ló fi rán ṣòkòtò àti bùbá, ọ̀tẹ̀ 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 ló lè máa ba tiẹ̀ jẹ́. Tọ́mọ bá ṣe ìjà bá ìdílé tó yóò mọ nǹkan kan, kò mọ nǹkan kan.
Irọ́. Gbogbo ẹ bá mi wọ́n labalábá wa, ẹ bá wọn gbá wa lórí kíni? Àwọn kan máa direct nítorí àwọ̀dọ̀ àgbákò tó ń gbà káàkiri. Torí pé àwọn nìkan ló ń gbà wà ló fa ogbó yọ yìí. Ẹ fẹ́ fò lórí òkè, fẹ́ lo drone, fẹ́ lo slider kíní kan. Ó ti pọ̀ jù. Mo mọ̀, aláyé ṣebí 24 ni. Ẹ kò sí wàhálà ṣe gbà ṣebí èyí ṣì ní 20. Kò sí wàhálà, máa yà ó máa tán.
Ọmọ ìdí ìsàtí ń lò bọ̀ ni, ṣé kí wá kú ni, kí wá tẹ̀ ní rest ọjọ́ kan rárá, kí wá rest ni.
Tàbá ní ká lo plotting funfun lọ́rùn yẹn tí ò fine tó sọ fún mi kí wọ́n á sọ fún yín tí bọ́n tó dẹ̀ sọ yẹn náà lè wà òkè. Irú for example sìn tọ́mú bọ̀ yẹn sìn gbẹ́wù tẹ́ni yẹn kú, ó máa good.
Alájìgá ogun.
Irú for example tẹ́nibọ̀dì bá ń wo fíìmù ẹni bí wọ́n fi promo sí, wọ́n wá show promo yẹn, ẹni tó wà nínú bedroom tó ń wẹ̀ lọ tó bá gbọ́ gbáù inú ilé ìfẹ́jú kàkàkàkà kúmọkùnrin kàkà bàjá òun ló
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ dágúró, pẹ̀lẹ́ dágúró, pẹ̀lẹ́ dágúró.
Wàlá ó tọ́ ló sọ o. Wàlá ọlọ́pọlọ ni o, tó yẹ lọ sí máa pèsè ike ọlọ́pọlọ sórí tó bá fi lè mú ìbọn yẹn, tó bá ṣe tó bá fi promo sí, wàá gbọ́ ó wà lórí ìta mẹ́ta ẹ̀yìn ìyàwó ìṣòwò nìkan ẹ̀yìn ìgbìyànjú ó yẹ má ti ta ẹ máa rà. Ó ti yá.
Ẹ wá àwọn èrè bọ́ yín fẹnu edit, ẹ wá yín fẹnu edit. Ẹ máa ní sùúrù o.
Ẹ plus nǹkan tí wọ́n máa ṣe ni pé sórí ìbọn tó sọ pé wọ́n fẹ́ yẹn, ìwọ lọ wà bọ̀ nǹkan tó lè fún mi níṣòro jù láyé, tó lè fún mi níṣòro jù láyé, òun ni wọ́. Tó bá wá ìbọn yẹn, tó bá gẹ̀ẹ́tì ìbọn yẹn, kí daylight tó wọ̀, oh my God, tí bá ti gbé ẹ ṣe pé oògùn kò dé mi kọ́.
Ẹ gọ̀ o, kí n wọnú abúlé, bàbá mi ló níbọn ni. Ẹ dẹ̀ sọ fún ìbọn yìí sì bẹ́ẹ̀ nǹkan lọ́wọ́. Ẹ ní sùúrù, gbogbo ala máa padà gba credit iṣẹ́ inú iṣẹ́ mọ̀ marketer tó fẹ́ ta láàrẹ̀ náà kó bí picture ní inú ọmọ pé wọn kì í ṣe ọmọ kékeré marketer. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí.
Props, ẹ ká bọ́ sínú abúlé káwá fi tí ìbọn wà
So DOP ẹ máa dédé
Ẹ ká park, ẹ
tàbá ti rí
tí ń fẹsẹ̀ rìn lọ, dédé tí ń fẹsẹ̀ rìn lọ.
ká park, ẹ ká park, ẹ ká park.
bọ̀ tí lè bá fi lè lọ mọ́ wa lọ́wọ́, ìwọ ló máa fà tó bá yẹ fi lè lọ, tó bá fi lè lọ láti máa fi wọn tó lè yẹ fún mi.
Báyìí báyìí
Lọ bá ní ẹ̀tọ́ tó fi lọ.
ẹ̀sìn wọn. Àìsàdà ẹ̀fà.
Ó yẹ já lọ, ẹ já lọ, ẹ ká pọ̀ nígbà yìí. Ẹ gbàgbé tó kọ̀ ó ṣèjì plọ́tì ní tèmi ní ẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀ gan? Ìyẹn yìí ti pọ̀ jù. Ìbábírun wẹ́dà bírun dìrẹ́tọ̀ yìí ni èwo ni kíní? Tàbá sọ, á ní ká má sọ. Pẹ̀lú ẹja ìròyìn bébì mi. Tàbá ti dé òtẹ̀ nísìnyí. Tó a máa sáré afẹ́ ìfẹ́ lóṣẹ̀. Tó ìwọ náà kò sí room 23. Yàrá sáà tó ṣáà lọ bẹ́ẹ̀ nìyẹn. Tó bá ti di gbogbo náà ni a ti fi.
Ah, yeah, ah, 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 ẹ̀jẹ̀ rẹ̀, ah, ah, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ah, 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 ọmọ mi, ah, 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 ah. Ẹgbẹ́, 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 ẹgbẹ́,
Ẹgbẹ́ oyá wa ẹlẹ́dàá mi o, ẹgbẹ́ yóò ọlọ́wọ́ ọlọ́wọ́ ọlọ́wọ́.
Kò sí wàhálà, àǹtí mi. Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́. Ṣé ti gbọ́?
Tí mo ṣàfẹ́sọ fún ẹni pé ṣáà máa ṣe jẹ́jẹ́ jọ nítorí tọlọ́run.
Kò sí wàhálà mọ́.
Ìwọ Ọlọ́run ní jẹ́ ká rí láburú o.
Yeah.
Torí lè yóò tú mi o.
Ẹ kúrọ̀lẹ́, madam.
Ẹ kúrò lẹ́ ẹ lọ́kọ̀ lẹ́ sàn.
Ẹ kúrọ̀lẹ́, gentleman. Ẹ jọ̀ọ́, mo béèrè Mr. Demola.
Ṣé kò sí o? Láti wo?
Àwọn kò sí ọkàn.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Oh, that's good. I need the station wa.
Wọ́n lẹ́yìn lẹ provide àwọn ìbọn tán lò ní last location. Yeah, Mr. Demola, a máa ní láti rí ní station wa because I ní one or two things láti béèrè lọ́wọ́ yín. Meanwhile, àti béèrè lọ́wọ́ àwọn colleagues ní tó kù náà and all that one or two things. Wà á kàn fẹ́ kẹ́ tún share more light sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, anything tẹ́ bá fẹ́ bí, ẹ ṣe kúkú bí ń bíbà yìí ṣètò máa fi mi lọ sí station.
Mo ń sọ̀rọ̀ ìgbà ẹ̀ máa. Ah, madam.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má mi lọ sí station. Ẹ ní sùúrù.
Ẹ máa
Àǹtí mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ n tẹ̀lé wọn.
Madam.
Wọ́n kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni. Ẹ jẹ́ n tẹ̀lé wọn, àǹtí mi. Àǹtí mi, ẹ bá ń pe bọ̀dá Daniel pé mo ti wà ní police station. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe wọ́n, ẹ jọ̀ọ́. Ẹ kàn sọ fún wọn pé kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni. Ẹ jọ̀ọ́, nítorí ọlá, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
I am a professional director tó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣé rí gbogbo àtàmọ́ àtàmọ̀ tí ẹ̀ ń lọ tẹ́ ń bọ̀ yìí, kò possible. Ọbánkẹ́ jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, tó jẹ́ wípé èmi fúnra lára mi wà lára àwọn tó encourage career ẹ̀, torí wípé ó máa wù mí tó bá lè blow, tó bá di star. So kí ni mo fẹ́ pa fún?
Pẹ̀lú gbẹ̀rí tó wà wájú mi. Okay. During the course of my investigation, ìkan náà crew member yín jẹ́ kó yé mi pé ẹ ṣe audition, ẹ̀yin náà ní ọmọ tí tẹ́ fẹ́ lò fún role. Ó jẹ́ kó yé mi pé ó yẹ kẹ́ ẹ yá sí ní ìrálẹ̀ kẹ́ tó wá sọ́dà àárọ̀ ọjọ́ kejì torí iṣẹ́ ibi tẹ́ fẹ́ ṣe.
Torí pé iṣẹ́ yìí ò yé yín, kò ń ṣe duty yín, ọlọ́pàá ní yín, filmmaker lèmi, a yàtọ̀ síra wa. Nǹkan tí writer or director tí wọ́n bá believe pé day la gbúdọ̀ shoot that particular scene or night la gbúdọ̀ shoot that particular scene, so bó ṣe gbúdọ̀ rí náà nìyẹn. Then lórí ti ọ̀rọ̀ ó ṣe day ó ṣe night, èmi ni mo mọ nǹkan tó dáa fún mi, èmi dẹ̀ ni mo mọ nǹkan tó dáa fún production tí mò ń ṣe. Kò possible kí n sọ pé torí pé mo fẹ́ lo sentiment, kí n sọ pé kí wọ́n ya scene tó tọ́ ní day, kí wọ́n yà ní night, àbí kí wọ́n ya scene yẹn ní night kán wá sọ di day, ìyẹn ò possible. Scene tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, day scenes ni, kò kí ń ṣe night.
Okay.
Yeah, reason tí mo ṣe ní a ní láti ní sùúrù dọjọ́ kejì nìyẹn, a lè yá lálẹ́ torí weather ti lọ.
Oh, so ká wá gbà pé torí ẹ̀ lẹ ṣe mọ̀ọ́mọ̀ gbìmọ̀ pọ̀ láti pa àwọn ẹni Ọbánkẹ́.
Mm-mm.
You don't tell me no. Because ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pa ọmọ tẹ́ ṣe audition fún, a lè play role yẹn.
Ìyá ẹ̀rọ Ọlọ́run. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn pé iṣẹ́ yìí ò yé yín, kò ń ṣe department yín. Ẹni Ọbánkẹ́ ti wà nínú continuity, so ó ti ń ṣiṣẹ́ yẹn lọ. Kò sí bí mo ṣe lè torí ẹ̀ kí wọ́n pa, kán wá lọ bring ẹni tèmi mú wá fún audition, kó ní kó máa play role yẹn lọ. Ìyẹn ti bọ̀ because èmi fúnra lára mi wà l'audition, mo mọ̀ pé ẹni Ọbánkẹ́ dáa ju ọmọ tí mo mú wá fún audition lọ. Reason tí mo ṣe support ẹ nìyẹn. Ẹ ọ̀rọ̀ yín dẹ̀ yé mi. Mo mọ ẹni tó máa sọ̀rọ̀ wèrè yìí fún yín. Production manager yẹn ni, but ẹ bá tẹ̀ nínú dáadáa, á jẹ́wọ́ torí pé òun gangan ni ò like ẹni Ọbánkẹ́.
Oh, sorry, you mean the PM?
Ṣé mo lè máa lọ torí?
Ẹ tẹ́ ń pè PM àbí?
Bẹ́ẹ̀.
Èwo ní ìdá ìkó sọ́wọ́ yẹn sá?
Ah, kò sáyé.
Ẹ ti ń lọ. Ẹni lè lọ sá. Yeah, ẹni lè lọ. Ẹ drop ìwé kọ́tẹ́ kó sílẹ̀.
Gbéra tán, gbéra tán, gbéra tán, gbéra tán, gbéra tán, gbéra tán, gbéra tán. Ìtàgé tí mo nígbàgbọ́ nínú ẹ̀, ó yá gbéra kan. Kó lọ bẹ́ni tó ṣiṣẹ́ bí. Àfi tí ò bá kí ń ṣe ọ̀nà mímọ́, ó ní wọ ìtàgé yóò ní jà. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tí ó fi omi wẹ̀, tó fomi wẹ̀ nígbà tí wọ́n bí tán, tàbí tí atẹ́gùn fẹ́ sí lára, mo fẹ́ kó gbéra kán kíákíá kó lọ kọlù, kó má ní sinmi, kọ́kàn ẹ̀ má balẹ̀ títí àṣírí ọ̀run máa fi tú, títí ojú àṣebí máa fi hàn. Bẹ́ẹ̀ ni, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi.
Èmi ni Tóyọ̀sí, PA Àǹtí Kẹ́mi dẹ̀ ni mo jẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń rò pé ọmọ ìyá ni wá torí pé wọ́n nífẹ̀ẹ́ mi gan. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Really?
Yeah.
O nífẹ̀ẹ́ gan. Now I know the reason you killed her.
Ah, no!
Torí pé o nífẹ̀ẹ́ ló jẹ́ kó o pa ẹni tó ń bá dúró.
Ah, ah, Ọlọ́run ò ní jẹ́ kí n pààyàn, mi ò lè pààyàn o. Mi ò lè pààyàn láyé mi. Ṣé bẹ́yìn lẹ bi mí ní béèrè? Kò Question tẹ́ bí mi ni mo dá yín lóhùn. Mi ò pààyàn, mi ò pààyàn. Ẹ wo àǹtí, ẹ kàn sọ pé a fẹ́ sọ̀rọ̀ obìnrin sóbìnrin ni, bọ́ gbogbo nǹkan tẹ̀ ń bí mi yìí, ó ti ń pọ̀ ju tèmi lọ. Ara mi ò yá àtọ̀.
Ààrẹ ọ̀yà,
Hospital ló yẹ kí n wà báyìí.
hospital ló kó wa.
Yeah.
Má worry, ibi táàrẹ ẹ máa ti yá ló dé. Look, baby girl, obìnrin ni, obìnrin lèmi náà. Are you a very pretty lady? Ṣé ó máa dá kí n pa àwọn colleagues mi wá kán wá deal pẹ̀lú ẹ̀? Àwọn people yìí máa bà skin ẹ jẹ́ and I'm very sure you won't like it. Ó máa better kó jẹ́wọ́ fún mi.
Tí wàá fẹ́ sọ báyìí, kí ló fẹ́ sọ? Ẹ wo, nǹkan tí mo kàn tún mọ̀ ni pé àǹtí Kẹ́mi, wọ́n máa ń sọ fún àǹtí ẹni ọba kẹyìn pé wọ́n máa rí, wọ́n máa rí, ṣùgbọ́n mi ò mọ nǹkan kan, mi ò mọ anything. Wọ́n máa rí, wọ́n máa rí lásán náà ń sọ.
Really? Okay.
Lóòótọ́ ni pé mi ò like girl ẹni ọba ń kí yẹn. Ẹ̀bùn kó wá ṣe bí kí n pa. Kò sí nǹkan kan tí mo fẹ́ gain nínú kí n pa. Why táwọn people yóò ṣe lè understand me? Èmi kọ́ ni mo pa girl yìí, for crying out loud.
Ẹ wò, àǹtí, òye tẹ́ ń sọ yẹn, mi ò rò pé òun ló yẹ ká máa sọ nísìnyí rárá. Nǹkan tó wà important fún wa láti máa sọ kankan nísìnyí, ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ́ sọ pé ó bọ̀. Lọ́ọ̀yà náà wà dàgbà, owó kankan ló ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ là ń gbọ́ látẹ̀kàn. Tó bá yẹ kó ti gbọ́, ó yẹ kó ti mú wa kúrò níbí báyìí.
I don't know, I don't know. Ó yẹ kó ti dé. Tó bá ti dé ni ó yẹ kó ti wá pè mí or something.
Ẹ wo, àǹtí, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín o. Mo pé mò ń sọ fún yín látẹ̀ẹ̀kan. Ó dàbí pé ẹ fẹ́ gbá mi gbọ́. Ó ń rẹ̀ mí mọ́nu bíbá yìí o. Gbogbo inú mi báyìí, ó ti dàrú, gbogbo system mi ti dàrú. Ó dẹ̀ ń rẹ̀ mí gan láti inú wá. Mo ń wo yìí, ó dàbí pé ibi báyìí mo máa parí gbogbo ẹ̀ sí o.
Ọlọ́run bò ní jẹ́ kó kú síbi. Ibi ìbàyí kọ́ ló máa kú sí. Mo ti arrange àwọn officers tó máa gbé lọ sí hospital. Ṣùgbọ́n.
Excuse me, ma. Ẹ jọ̀ọ́, ṣé lawyer mi ti wà around?
Did you just say your lawyer?
Yes, my lawyer.
What's my business with you and your lawyer? Kí ló kàn mí pẹ̀lú lawyer ẹ̀? Tí lawyer bá ti dé, ó máa yọjú sí ẹ̀ náà.
Kódà ẹ jọ̀ọ́, tí Ọlọ́run tó bá ti dé, please, ẹ jẹ́ kí n mọ̀.
Ó máa rí lawyer tó bá ti dé.
Mo like professionalism. Professionalism mi, òun ló pa mí báyìí o. Seriously, kí n ti mọ̀, kí n ti mọ̀, kí n ti jẹ́ kán strangle ẹ̀ jẹ́ẹ́jẹ́. Ẹ bá mi wá bọ̀ sakabula ni mo pariwo. Ẹ bá mi wá bọ̀ sakabula ni. Ah, Ọlọ́run kò mi yọ. Mo ti ń sick sínú.
Ṣé mo sọ fún yín? Mo ti sọ fún yín títí títí pẹ̀lẹ́ káyà sí i ní night ẹni rọ́ọ̀mù ní àjọ jẹ́ báìbù ni. Ẹ̀gbọ́n sí mi lẹ́nu èmi nu sẹ́ẹ̀lì. Ah, ayé mi. Ta ni máa
gbé bó ṣe ń jẹ mí?
Bàbá bẹ, bàbá bẹ, bàbá bẹ náà ni òun ló lè wá bọ̀ wá. Ẹ bá bàbá yẹn sọ̀rọ̀, ìbọn ọlọ́dẹ ni o, ìbọn ọlọ́dẹ ni o, ìbọn ẹ̀sùn ni o, ìbọn gbá ni, òun ló délẹ̀. Mo á ṣẹ̀wọ̀n bí. Mi ń ṣẹ̀wọ̀n rí, kò ṣẹlẹ̀ rí.
Wàhálà ìdẹ́gbẹ́ ilé fẹ́ ilé taṣẹ́ mi, mo lè pẹ́ ẹ̀dá mi á dà, mi ò ló gbà mọ́ ní Kùránì. Mo fún lọ́ọ́ pàṣẹ pé tẹ lọ́wọ́ pàṣẹ yìí pátápátá, tẹ lọ́wọ́ pápọ̀ ọmọ yìí kirikiri lẹ́tí pápọ̀ tí mo fún lọ́ọ́ pàṣẹ lẹ́rìí torí pé mi ìṣẹ̀wọ̀n rí.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, mi ì ṣeré o. Má dá ẹni bá bá gbájú ń bí. Mi ì ṣeré o. Màá ní kó bá mi pa ọkọ̀ strangle ọ̀run ẹ̀ o.
Ẹ sà, director, director, máa láì fi yín o.
Àti ń wọ́ra wa nù sẹ́ẹ̀.
Máa láì fi yín o. Mo ní mi ìráyè fún iṣẹ́ yìí, ẹni àfikọ́ pè mí, èmi lè bá iṣẹ́, èmi lè bá iṣẹ́. Mo wá sáàdì fi hàn báyìí sí yìí, oní wàhálà dé, ọjọ́ mẹ́ta lẹ pé, oní wàhálà dé báyìí sí, kí n fẹ́ sọ tó bá délé. Máàmì wọn tí mo wà, àwọn ìyá ìmọ̀ tí wọ́n wà.
A ti fẹ́ máa wojú ara wa nù bí. Ẹ kò fẹ́ sí rìgáàdì mọ́
Tèmi ò já o. Mo fọlọ́ pàṣẹ mi lọ sẹ́ẹ̀lì.
Kò ní dáa fún ẹ.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ ń jẹ́ bàbá oníbòǹṣe?
Èmi ni bàbá oníbọn òjé, ṣé kò sí o?
Kò sí nǹkan kan. A gbọ́ pé ẹ̀yin lẹ máa ń fìbọn rent fáwọn tó ń ṣe tíátà.
Kì í ṣe pé mo ń fìbọn gbé fún wọn. Wọ́n wá bá mi páwọn ẹ̀fẹ́ bọn, mo sì fún wọn mọ̀ bó ti rí nù.
Ẹ fún wọn níbọn. Ẹ bàbá, tí tẹ bá rí ìbọn yín ṣe lè dá mọ̀?
Bí n bá rí ìbọn mi, mo dá mọ̀.
Ẹ dá mọ̀. Ọ́físà, ẹ kọ́ rí ìbọn wọ̀ ẹ́.
Ìbọn mi rèé.
Oh, ìbọn yín lélẹ̀. Ẹ ṣé bàbá. Ẹ ṣe mọ̀ pé ìbọn tẹ́ yá wọn yìí, ó dá wàhálà lẹ̀ níbi tó ti ń ṣeré. Débi pé wọ́n yìnbọn pa kan nu wọn tó jọ ń ṣeré.
Méjì ní báyìí náà.
So bàbá, ṣé pé ìbọn yìí pé méjì?
Èèyàn kan ló wá tí mo gbé kan fún ni, ọmọbìnrin kan padà wá pé àwọn fẹ́ kéré àwọn ọmọ ẹjọ́ ojú ló wá ní kí n gbé ìtọ́ta wà mẹ́, wọ́n sì fún mi ló ń bá gbébọn fún wọn.
Bàbá, ṣé tẹ bá rí ọmọbìnrin yẹn dààmú àbí ẹ lè ṣàlàyé bí ọmọbìnrin yẹn ṣe rí fún wa?
Wọ́n ní kó báyìí mo lè ṣàlàyé o. Ó ga báyìí, ó pupa báyìí. Àwọn oúnjẹ àwọn kìíní ìdá. Wọ́n mọ ibi tí wọ́n kó oúnjẹ wọn sí báyìí. Báyìí báyìí lè sá mi jẹ tiyín.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sà, mo ń wá bàbá oníbọn òjé.
Oníbọn òjé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹyẹ méjì kì í jáṣà mi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mo wá wá sà.
Ṣé ò sí nǹkan kan?
Kọ́ ẹ kó má bàa sí ni sà. Ẹ mo wà.
Ẹ kò nù, ẹ kò nù.
Okay, ẹ ṣé sà.
Ẹ wọ, ẹ pẹ̀lẹ́.
Yes sà. Láti ọ̀dọ̀ àwọn èèyàn tó ń shoot film ni sà.
Ṣé ìṣe àwọn tí ń jáná kiri?
No, àwọn tá à ń shoot film orí ìtàgé. Táwa gbàbọn lọ́wọ́ yín.
Ṣé kò wá sí o?
A kò sí sà. Ọ̀gá mi ló rán mi. Ọ̀gá mi ló rán mi sà pé kí n wá gba ìbọn mi lọ́wọ́ yín èyí tó lọ tanú ẹ̀. Wọ́n nítorí àwọn èèyàn máa ń bú wa pé bí a ṣe ń ṣe fíìmù kò kí ń jọ real one. Ní pé kí n wá gbà èyí tó ní ọ̀tá nú ẹ̀ tí tá bá yìn ó máa tú ọ̀tá yẹn jáde sà.
Àmọ́ èèyàn kan ti wá gbà kan lọ́wọ́ mi.
Àwọn náà ló rán mi, ọ̀gá wa pátápátá náà ló ní pé kí n wá gba ìbọn mi lọ́wọ́ yín pẹ̀lú ọ̀tá nú ẹ̀. Pé ó ṣe pàtàkì pé kí ọ̀tá wà nú ẹ̀ ní sà.
Àmọ́ kò sí láburú o. Àtẹnìkíní tó fẹ́ gbà bá àtẹnìkíní ẹ ṣáà rí pé ẹ dá padà ọ̀nà àtijọ́ mi ni o.
Okay sir, kò sí problem.
Sọ yé yín bá.
Yes sir.
Àmọ́ owó alákọ̀ọ́kọ́ lẹ san ẹ̀san tẹ́lẹ̀ kejì.
No, ah, no, màá sọ fún yín, màá sọ fún yín sí tẹ́ bá ti mú wá. Yes sir. Ẹ ṣé sà.
Ẹ̀já lọ.
Oníṣẹ́ àrà Ọlọ́run Elédùmarè, ó ṣohun gbogbo lórí ohun gbogbo. Ìyá wa, ègbé ni fún ẹni tí a kò fi ṣẹ́ rán nígbà tó jẹ́ iṣẹ́. Ègbé ni fún ẹni tá a fi ṣẹ́ rán tó kọ̀ tí kò jẹ́ iṣẹ́ náà. Ìyá wa, a mú mi rí àwọn obìnrin méjì kan lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀. Thank you, Jesus. Ṣe rí àbúrò? Ah! Ọmọ ológo ńlá ni ọmọ náà. Ah! Ìyá wa, ògo ọmọ yìí kò ń ṣe ògo ilẹ̀ yìí nìkan o, ògo àgbáyé ni.
Ó máa ń rúbọyàn lójú ni. Ó mọ pé ìgbà míì téèyàn bá bára ẹ̀ níbi tí ò ti expect, sọ́wọ́n kínní yẹn máa ń gúnyàn. Bẹ́ẹ̀ ni pé òkè èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí. Àwọn àgbàlagbà dẹ̀ sọ wípé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. I need to change my ways. Gbogbo tí n bá ti dé location tí mo máa kanra mọ́ àwọn èèyàn, tí mi ò ní respect director, tí mo máa bú àwọn crew, tí mi ò ní fún anybody ní any regard, I am gonna change for good. Tí n bá ti ń dé location báyìí, Gbogbo àwọn kù yẹn pátápátápátá, ó ní máa fa ojú wọn mọ́ra.
Ẹ ní ìdá ti fa ojú wọn mọ́ra, àǹtí. Ẹ̀yin ẹ ṣáà jẹ́ ká ṣiṣẹ́ ta ní láti ṣe. Tẹ́ bá ti ṣiṣẹ́ yín, kẹ́ kúrò ń bẹ́ ẹ ní business pẹ̀lú anybody. Iṣẹ́ ló pààyàn pọ̀. So it's just like pé èèyàn ń lọ sọ́fíìsì náà now. Ó dà pàwọ́ àlà kan ń kí emotions bọ̀. Ẹ wo.
Ká ṣáà máa ṣọ́rọ̀ ẹnu wa, òun ló ṣe kókó.
Àǹtí, ẹ wo.
Nǹkan tá a máa máa sọ àti nǹkan tá a máa máa ṣe as a public figure, it is very important ká máa wà conscious.
Very important o. Nǹkan tójú mi rí nínú ibi tán tí wàá mọ̀ yẹn. Ẹ́